Yá o, àsùnlé ó yá, àfẹ̀dó yá o, àgàdó yá, bọ́mọ tó lọ́kọ ó yẹ ó ní, bọ́mọ tó ládàá ó yẹ ó ní. Ìgbára là ń búra ọ, èyí ò jọmọ lọ́wọ́ òbí tó. Wá lọ ṣe ìyá ọmọ, wá lọ ṣàyà ọkọ, ọmú ìyá òmù ti tó o, wá lọ fọmú fọmọ, wá lọ máa fọkọ lọ́mú. Àlọ́dóyà o, àbọ̀dóyà, àfúnidóyà o, àjìdóyà, kéku ilé kó gbọ́ o, kó gbọ́ kó sọ fún toko. Abẹ́dóyà o, àlọ́dóyà o. Ọ̀bùn tún relé ọkọ, ọ̀bùn tún relé ọkọ, ó sọ wọ̀wọ̀, ó sọ ìlẹ̀kẹ̀ ń sọ wọ̀wọ̀, ó sọ. Àtiwájú ló ń relé ọkọ, àtẹ̀yìn ló ń relé ọkọ, àkúnlẹ̀ ló ń relé ọkọ, àdìgẹ́ ló ń relé ọkọ, mo fọlọ́run ṣọ́ ẹ̀ òkúnlẹ̀ ayọ̀.
Alága ló relé ọkọ.
Mo fọlọ́run ṣọ́ ẹ̀ òkúnlẹ̀ ayọ̀.
Alága ló relé ọkọ.
Ó bá kọ àbíró, bá bo àbíyé.
Alága ló relé ọkọ.
Ó bí sùn, ó bí wálẹ̀ o.
Aláfẹ́ ló relé ọkọ.
Òbò rẹ̀ ayọ́nú sóko àgbàtọ̀ dúró, wá fínú ṣòyún ẹ̀yìn rẹ̀ agbọ́mọpọ̀, òkò kò ní dorí kọ́ lẹ́nu òbò. Mọ́yàn lọ́gbọ́bò lọ má gbàgbé ìwà, má jòbò rẹ̀ oṣù bódèrè alẹ́. Díẹ̀ ló jẹ́ inú oko dídó ṣe kókó, òun ló mú ní rojú rẹ̀ ọkọ, alátẹ̀dórè ní ọkọ. Àjídórè ní ọkọ, àsùndórè ní ọkọ, àdúródórè ní ọkọ, àjòkódórè ní ọkọ, mo fọlọ́run ṣọ́ ẹ̀ òkúnlẹ̀ ayọ̀.
Alága ló relé ọkọ.
Mo fọlọ́run ṣọ́ ẹ̀ òkúnlẹ̀ ayọ̀.
Alága ló relé ọkọ.
Onírógun eléyìí nílé ọkọ ṣàmì àdúrà.
Alága ló relé ọkọ.
Ó bí ọba ó tún bí àfọ̀bàjẹ́.
Aláfẹ́ ló relé ọkọ.
Ẹ̀yìn rẹ̀ ò ní mẹ́ni, oníkàgbà kò ní ilé ọkọ. Òní nìkan gbénú lé bí ẹranko. Ọmọ ìwọ́n nílé aládìwárí pè rán níṣẹ́. Ọ̀gẹ̀dẹ̀ kì í gbénú odò, kì í gbénú odò kò má ṣàbíyamọ. A ọ̀bùn tún rèlé ọkọ. Aládó rèlé ọkọ. Aládó rèlé ọkọ. Àmúdó rèlé ọkọ. Àjẹdó rèlé ọkọ. Mo fọlọ́run ṣọ́ ẹ̀ òkúnlẹ̀ ayọ̀.
Alága ló relé ọkọ.
Mo fọlọ́run ṣọ́ ẹ̀ òkúnlẹ̀ ayọ̀.
Alága ló relé ọkọ.
Orí rẹ̀ àpérè òwe Èdùmàrè kó máa sìn ọ́ re.
Alága ló relé ọkọ.
Ẹlẹ́dàá yeye rẹ̀ kó má dẹ̀yìn lẹ́yìn rẹ̀.
Aláfẹ́ ló relé ọkọ.
Àgádó relé ọkọ, àgàdó relé ọkọ, aláfẹ̀dó relé ọkọ, alájìdó relé ọkọ, mo fọlọ́run ṣọ́ ẹ̀ òkúnlẹ̀ ayọ̀.
Alága ló relé ọkọ.
Mo fọlọ́run ṣọ́ ẹ̀ òkúnlẹ̀ ògo.
Alága ló relé ọkọ.
Ogun lọ gbogbo lọ, ò má gbàgbé wa.
Alága ló relé ọkọ.
Má má jókòó rẹ̀ oṣù bó bá dèrè alẹ́.
Aláfẹ́ ló relé ọkọ.
Ogun lọ gbogbo lọ, má gbàgbé ìwà.
Aláfẹ́ ló relé ọkọ.
Akọ́dá ayé o, ìbàrẹ̀ ni mo ṣe aṣẹ̀dá ayé.
When you trade in an eligible phone. Vodafone, the nation's
Ẹ jẹ́ kí n play kìíní. Please.
Yeah. Máa pàkànní kó má parẹ́ mọ́, èyí tó bá ti jẹ́ tiẹ̀ ni kó máa kàn. Nǹkan títí dé aláràbà dá.
Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀.
Lómi dáadáa.
Àrẹ̀mú dákun mo ń bẹ̀bẹ̀.
Lómi dáadáa.
Àjàní dákun mo máa ń bẹ̀.
Lómi dáadáa.
Àdìsá dákun mo ń bẹ̀bẹ̀.
Lómi dáadáa.
Oní màmá dóko níta.
Kò ṣàánú.
Ìwọ ló ní màmá gbẹ́pọ̀n níta.
Ayé mi já.
Mo làbò sílẹ̀ o lè pọ́n mi lá.
Lómi dáadáa.
Ó gbọ́n mú sẹ́nu ṣe ló ń gé mi jẹ́.
Lómi dáadáa.
Ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ ò jẹ́ ká bóbó
Ńṣe lẹ́nu rẹ̀ rùn, àbíyá rẹ̀ ń gbà. Ó ṣòro láti fẹnu kò ọ́ lẹ́nu.
Ẹnu rẹ̀ ń gùn fún un.
Àlàní dákun mò ń bẹ̀. Àkànní dákun mo máa ń bẹ̀. Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀.
Dákun.
Mo mú kó títí parí ń rò mí.
Eruku ló ń ro mí, okó ò le.
Okó kọ̀ kò lè pọ́n mi lẹ́nu o.
Ah.
Àfọwọ́fà tí ń ṣe ló tún ṣe ṣúkẹ́ṣúkẹ́.
Ṣe ṣúkẹ́ ṣúkẹ́ ṣúkẹ́.
Àjàní dákun mo máa ń bẹ̀. Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀.
Dákun ṣàánú mi.
Ìwọ ló ní màmá dóko níta. Ìwọ ló ní màmá pẹ́pọ̀n níta. Òbò mi ṣòjòjò kí ni kí n ṣe o? Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀. Jẹ́ kí ó bọ́ mi mọ́.
Jẹ́ kí òbò mi ó mọ̀.
Àdìsá, jẹ́ kí ó bọ́ mi mọ́. Bó bá jẹ́ mi ló lò kó abẹ́rẹ́ ó jẹ́ kí ó bọ́ mi mọ́. Jẹ́ kí ó bọ́ mi ó mọ́. Yeah. Jẹ́ kí dá mi mọ̀. Jẹ́ kí dá mi ó. Jẹ́ kí dá mi mọ̀. Bó bá jẹ́ mi ló làwọn ẹnu rẹ̀ ó jẹ́ kí dá mi mọ̀. Jẹ́ kí dá mi mọ̀. Jẹ́ kí dá mi mọ̀. Ẹ sọ̀rọ̀ sókè. Bó bá ṣe mi ló làwọn ẹnu rẹ̀ ó jẹ́ kí dá mi mọ̀.
Àdùkẹ́ mi mò ń bẹ̀bẹ̀.
Aládùkẹ́.
Aládùkẹ́ mi mò ń bẹ̀bẹ̀. Àwẹ̀ró mi mò ń bẹ̀bẹ̀.
Àwẹ̀rọ má bòbò sámọ́ o.
Mo ti ń bóbò sálẹ̀ mò ń ro mí.
Ẹ̀pọ̀ ń rọkọ bó o ti ń gbóbò sálẹ̀.
Mo ti ń para mọ́ lára ń kan mí o.
Bẹ́ẹ̀ náà lára ó máa kàn án.
Bí mo pè lówùrọ̀ wà nínú ẹ. Bó bá dọ̀sán wà lórí fọ́ ẹ. Bí mo bèrè òbò lálẹ́ wà ló tirẹ̀ ẹ́.
Bẹ́ẹ̀
Ṣé mi ò rí bó o ti ṣiṣẹ́ lọ látòwúrọ̀? Òbò tí mú ní gbàgbé lé ń bẹ níta.
òbò tí mo nígbàgbé lé ń bẹ́ ń ta.
Àràgbá yamuyamu ọmú ń bẹ lóde.
Àràgbá yamuyamu ọmú náà wà ń bẹ̀.
Òun kóhun kó pọ̀ wọn ò lóhùn kà. Àwẹ̀lé mi mò ń bẹ̀bẹ̀. Aládùúkẹ́ mi mò ń bẹ̀bẹ̀. Àánú rẹ àtàwọn ọmọ ló ń ṣe mí o.
Hello Gideon, longest time, where have you been?
Àdùkẹ́ mi mo wá bẹ̀bẹ̀ o. Jẹ́ kí ó kó mi mọ́.
Jẹ́ kí okó ọkọ rẹ ó mọ̀.
Jẹ́ kí ó kó mi mọ́.
Mo ní o jẹ́ kí okó baálé rẹ ó mọ̀.
Bó bá ṣe mi lónà òbò abẹ́rẹ́ o, jẹ́ kí ó kó mi mọ́.
Jẹ́ kí ọkọ mi mọ̀.
Jẹ́ kí ó kó mi mọ́ o, jẹ́ kí ó kó mi mọ́.
Jẹ́ kí ọkọ mi mọ̀.
Àdùkẹ́.
Bó bá ṣe mí lọ́dọ̀
Lọ́lọ́bọ̀ lọ́lọ́bọ̀ bẹ̀rẹ̀ o.
Jẹ́ kí ó kó mi. Jẹ́ kí ẹnu mi mọ́.
Jẹ́ kó ẹnu ọkọ ó mọ̀.
Jẹ́ kí ẹnu.
Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe, aṣẹ̀dá ọ̀run, ìbà rẹ ni mo ṣe. Mi ì fẹ́ pẹ́ lórí ètò yìí rárá. Mo ti sọ fún yín pé kí n tó ṣe any serious show, ó di after my birthday. However, ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bó ṣe ọṣẹ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀. Ẹ̀yin ayé, kí lẹ fẹ́ gan? Ẹ̀yin èèyàn, kí lèèyàn lè ṣe láti tẹ́ yín lọ́rùn? Nígbà tí mò ń jáde, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ṣé Julie King ò lè jáde fún rẹ̀? Ó tún jáde, ó tún ṣépè. Ẹni ó ṣe é fọmọ ṣépè. Ṣọ̀ún náà ń rìn, ajé nímú ní pẹkọrọ. Ẹni tí ò bá jẹ gbì ò lè kú gbì. Èpè òdẹ kì í sọlẹ̀ sí jù. Gbogbo nǹkan tó bá ní ló máa fi ṣépè. Kò bá fi ẹlẹ́dàá yẹ, kò bá fi ẹpọn ẹ̀ ṣépè. Provided tó bá ti mọ̀ pé nǹkan tóun ṣe kò ṣe é. Nǹkan tẹ́ ló ṣe tí ò bá ti ṣe, anything tó bá fi ṣépè, ẹjọ́ lèèyàn máa ń rò fún èpè. Ẹjọ́ lèèyàn máa ń rò fún oògùn kóògùn tó jà. Tó bá ṣe lóòótọ́ tó wá ṣépè, gbogbo nǹkan tó sọ pé ó máa ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀ ní burúkú á ṣẹlẹ̀ sí wọn. Ṣùgbọ́n tí ò bá ṣe tó wá ṣépè, ẹ̀yin gangan nìkà.
Ẹ̀yin tẹ́ ń sọ fún pé ó ṣe ń fọmọ ṣépè, ẹ̀yin nìkà, ìbá má ṣe ẹ̀yin ni. Ẹ fílẹ̀, nǹkan tó bá wù ló lè fi ṣépè. Ẹ̀yin lẹ ní kò sọ̀rọ̀, ó bọ́ta. Ńgbà tó yẹ pé tó bá yẹ pé ó sọ pé bẹ́ẹ̀ ni, ẹni kàn sọ pé bẹ́ẹ̀ ni, ó tún fọmọ ẹ̀ ṣépè, ẹ tún ló ṣe ń ṣépè. Kò sí ìtó kàn yín. Ẹ lè love àwọn ọmọ ẹ̀ jù lọ. Kò ẹ lè fẹ́ràn ọmọ ẹ̀ ju ẹni tó bí ọmọ lọ. Nǹkan tó ní tó lè fi ṣépè ló fi ṣépè yẹn. Ẹ má ṣáájú, ẹ má fẹ́ràn, ẹ lè fẹ́ràn, ẹ lè mọ̀nà jámú ni wá. Ọ̀rọ̀ òdẹ lè dùn yín ju ẹni tó lọ̀rọ̀ lọ. Ẹ ti ní kó bọ́ta kó sọ̀rọ̀, ó tún bọ́ta, ó dẹ̀ tún ṣépè, ó tún fọmọ ṣépè, ẹ tún sunkún. Kí lẹ kún yín? Èwo ni tiyín? Aláàárù tó ní kẹjọ ṣe ń pa ẹni tó lè rùn kọ́ṣẹ́ yìí lẹ bá bímọ ẹ̀ ni. Tó bá ṣépè lórí irọ́, ẹ jẹ́ káwọn ọmọ ẹ kú, ẹ jẹ́ kó pàdánù ọmọ. Tó bá jẹ́ pé lórí irọ́ tí ò bá ṣe, tó bá dẹ̀ jẹ́ pé lórí òótọ́, ẹni tó parọ́ ọmọ kó pàdánù ọmọ, kọ́mọ ẹ kú kú òjijì. Èpè tó ṣe nìyẹn. Kí lẹ wá tún wá ń sunkún pé ó ṣe fọmọ ṣépè fún? Ẹ fílẹ̀. In tó bá ní ló máa fi jà, in tó bá ní ló máa fi ṣépè. Tí Julie King bá purọ́, kó pàdánù ọmọ, kí gbogbo ọmọ ẹ kú wọn lójú bó ṣe sọ. Tó bá dẹ̀ jẹ́ pé kò parọ́, wípé ó ń parọ́ mọ́ ni, ẹni tó parọ́ mọ́ kó pàdánù ọmọ, kọ́kọ́ ṣoṣo ẹ̀ kó kú wọn lójú. Ẹ dẹ̀ tún sunkún pé ó ṣe ṣépè. Nǹkan tó bá wù ní ló lè fi. Bó bá wù kó gbé Ṣàngó jáde, tó bá wù kó gbé àrá jáde. Èpè ò kí ń sọlẹ̀ fún síjù. Ẹni tí ò bá jẹ gbì kò lè kú gbì. Ẹni tó bá ti jẹ gbì, tó bá jẹ́ pé ó fọmọ ṣépè ni lórí irọ́, nǹkan tó ju ẹni tó ń parọ́ bá rí, ojú ẹ̀ á rí tọmọtọmọ. Kò sígbà tọmọ ò ní lọ tó bá fọmọ ṣépè lórí irọ́. Téèyàn bá fẹ́ ṣépè láti sọ̀rọ̀, láti gégùn, láti ra ara ẹ̀, láti tú rẹ̀ sílẹ̀, ẹ máa ní kó má gégùn. Ẹ̀yin náà lẹ máa kó bọ́wọ́ bọ́wọ́ bọ̀ lọ́wọ́. Kí lẹ fẹ́ gan? Kí ló dé? Àníkọ́ náà ń pa gbogbo ayé yìí rẹsẹ̀. Kí lẹ fẹ́ gan? Kí lèèyàn lè ṣe láti tẹ́ yín lọ́rùn gan? Ẹ tún ti ń sọ̀rọ̀, ẹ ń fọmọ ṣe, ẹ filẹ̀. Òun ló fokó ẹ̀ bímọ ẹ̀. Ó dẹ̀ ti bó ṣe wà yẹn, ó ti over 60, ó ti close sí 70. So if at 70, if at over almost 70, tó dẹ̀ tí ó mọ̀ pé èpè tóun ṣẹ́ ní gbangba, àwọn tó ní olúgbòhùn sínú ilé wà ń bẹ̀, àwọn tó máa bá ṣàṣẹ sí wà ń bẹ̀, tó dẹ̀ wá ṣépè lórí irọ́, in tó bá ti fi orí ọmọ ẹ̀rù, kó fara mọ́, kó fara mọ́. Tó bá dẹ̀ ti jẹ́ wípé èpè tó ṣẹ́ lórí irọ́ ni, in tó bá forí ọmọ ẹ̀rù, kó fara mọ́. Tó bá dẹ̀ jẹ́ pé èpè tó ṣẹ́ lórí òótọ́ ni, ẹni tó dá wàhálà alẹ̀, in tó bá forí ọmọ ẹ̀ òkú náà kan tó ní, kó fara mọ́. Ẹ má sọ pé ó ṣe ṣépè, ẹ filẹ̀. Ẹ má ba, ẹ má tiẹ̀, ẹ má jẹ́ ọ̀rọ̀ ẹ̀ ó dùn yín jù yín lọ. Wọ́n ti ní ká má a lè sọ̀rọ̀ lórí ẹ̀mọ́, ó ti wà ní gbogbo ibi tó yẹ kó wà, ó ti wà ń bẹ̀. Mo ṣáà mọ̀ pé káwọn méjèèjì ṣáà ti ní evidence lọ́wọ́ ṣá. Àwọn tó dẹ̀ wà in charge case, anything tẹ́ bá fẹ́ bí evidence lọ́wọ́ tèmi, èmi á kólẹ̀. So ẹni tó sọ̀rọ̀ kó ṣáà ti ní evidence lọ́wọ́. Nǹkan tẹ̀mí wà after nìyẹn, pé wọ́n ní àní ká má, ó ti wà níbi tó yẹ kó wà báyìí. So ó ń láti bọ́ síta. Ṣé wọn pààlà là ń sọ̀rọ̀ láti jọ, ó ń láti bọ́ síta kóun náà kó sọ nǹkan, kó ṣépè náà, kó dẹ̀ búra, kó dẹ̀ sọ̀rọ̀. Ẹ rí i pé kò lè sọ̀rọ̀ because wọ́n ti ní kó má sọ̀rọ̀ lórí ẹ̀, ó ti wà níbi tó yẹ kó wà. So àwọn kó ṣáà ti ní evidence lọ́wọ́ ṣáà. Mọ̀ pé nǹkan tí mo kọ́kọ́ sọ náà nìyẹn, tí ọ̀pọ̀lọpọ̀ yín sọ pé èmi á pààyàn lẹ́nu mọ́. Ṣé mi gbàdúrà? Mo gbàdúrà rú ẹ̀ tó bá yẹ pé kéèyàn ṣerú ẹ̀ fọmọ mi ni. Mi gbàdúrà rú ẹ̀ náà. So tó bá yẹ pé ó ṣe, kó lọ fojú balẹ̀ ẹjọ́. But nǹkan tí mo bá mọ̀ nípa ẹ̀ ni mo máa sọ. Mi ì dẹ̀ pa anybody lẹ́nu mọ́. But ẹni tó sọ̀rọ̀ kó ṣáà ti ní evidence lọ́wọ́, torí nǹkan tó wà lọ́wọ́ tèmi, ah, hey, nísìnyí wọ́n ti ní sọmọ́, but kó ṣáà ti ní evidence lọ́wọ́, kó ti ní evidence lọ́wọ́. Àwọn méjèèjì ṣáà ti ní evidence lọ́wọ́ ṣá. Nǹkan tẹ́mi wà after nìyẹn. But ẹ má sọ wípé ó ṣe ṣépè, ó láti ṣépè náà, kò ṣe ní ṣépè. Èpè ó sọlẹ̀ síjù. Tó bá ṣépè, tó bá jẹ́ pé lórí irọ́, àbá ń bẹ̀. Tó bá jẹ́ pé lórí òótọ́, àbá ń bẹ̀. Nǹkan tẹ́yìn sọ pé ṣe ń ṣépè yẹn yìí ò ní képè yẹn má ṣẹ. Èpè yẹn máa ṣẹ tí Julie King bá purọ́. Èyí tẹ́yìn sọ yẹn yìí ò ní képè yẹn má ṣẹ. Èpè yẹn máa ṣẹ tí Olúwatóbi bá parọ́. Tí Julie King bá parọ́, àwọn ọmọ tó gbogbo àwọn ọmọ tó fokó ẹ̀bí lójú ayé ẹ̀, wọ́n á ṣọ́kú mọ́ lójú tó bá jẹ́ pé irọ́ ló pa. Tí Nífẹ̀mí, tí Olúwatóbi Ọládèjì náà bá parọ́, ọmọ tó bí aṣọ́kú mọ́ lójú tó bá jẹ́ pé irọ́ ló pa. Kò ju yẹn lọ. Èèyàn dẹ̀ ṣe pé ẹ̀dẹ̀ ni ó ṣe ń ṣépè wáò tí ò ṣe ní ṣépè. Ṣé kó máa wò ni? Ṣé kó ṣàdúrà ni? Bí ò bá sọ̀rọ̀ náà, yìí náà lè máa ní kó sọ̀rọ̀. Ẹ fẹ́ ní ẹlẹ́nilẹ̀. Ọ̀rọ̀ ti wà níbi tó yẹ kó wà. Ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ.
Ẹ jẹ́ kí gbogbo wa máa wo bó ṣe ń lọ. Béèyàn kan ṣe bó bá gun orí igi kó sọ mi ìríyàn kankan. Ó yẹ kẹ́ mọ̀ pé mo láì kíyàn máa dárúkọ mi. Ẹ má wulẹ̀ gbé wá bá mi. See no evil, hear no evil. But ẹ jẹ́ tó bá ti dárúkọ mi, àwọn èèyàn máa ń wá péjì mi kan tẹ́mi wà after nìyẹn. Ẹ má pìtì mi pé wọ́n ṣe dárúkọ mi. See no evil, hear no evil ni, kò sí ìdókàn mi. Ọ̀rọ̀ ti wà níbi tó wà, ọ̀rọ̀ ti wà níbi tó wà. So ẹ fẹ́ ni ẹlẹ́ni lẹ̀, kò bá bọ́ta kó tún ṣépè jù yẹn lọ, kó forí ìyá ẹ̀ ṣépè, kó fẹ́ orí bàbá ẹ̀ ṣépè, kó fi gbogbo ayé ẹ̀ ṣépè. Ẹni tí ò bá jẹ gbì kò lè kú gbì. Tí ò bá ṣe kò ní wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n tó bá ṣe, tó bá ṣe lórí irọ́, ntójú ẹni tó ń parọ́ ṣépè bá rí, ojú ẹ̀ á rí tọmọtọmọ. Kó ju yẹn lọ. Ìyẹn gbọ́ tìta ojókòó. Ìyẹn nǹkan tí mo tẹ̀ rí lè mú wá, ọ̀rọ̀ lórí matchmaking, ọ̀rọ̀ lórí mo fẹ́ fọ́kọ, mò ń wáyàwó. Mo máa ń sọ fún yín, mo ní èmi kì í ṣe ẹni tó ń wáyàwó fún yàn àbí tó ń wọ́kọ fún yàn. Tèmi ní pé I just want you to be happy. Whatever relationship you can get yourself in, go into. Kò ń ṣe pé bóyá relationship tó máa gbẹ́ lójú, gbẹ́ nímú, àbí relationship tó ò ní fún ẹ ní happiness. The essence tèmi fẹ́ káwọn èèyàn wọnú relationship pé kán wà happy. Whatever makes you happy is what you should do. Tó bá lọ bá ọkùnrin tí tó máa gba happiness lọ́wọ́ ẹ is not the best. Tó bá dẹ̀ meet obìnrin tó máa gba happiness lọ́wọ́ ẹ is not the best, especially tí wọ́n bá ti ń age, tó ti ń wọ 50 and above. Time tó need èèyàn tó máa fi ẹ́ lọ́kàn balẹ̀ nìyẹn. Àánú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin máa ń ṣe mí. Ìwọ ọkùnrin tó bá ti marry from, bóyá o marry láti kékeré ẹ, o ní first wife, and láti kékeré nínú ìgbéyàwó yẹn ni wàhálà ti ń ṣẹlẹ̀, lẹ́ ti ń jà. O marry, maybe o marry when you were in your 20s, maybe late 20s ló marry, títí títí tí tó fi wọ 50, the same wàhálà, ẹ sì ń fa wàhálà, ẹ sì ń jà. Obviously ọjọ́ alẹ́ ò lè da pẹ̀lú obìnrin yẹn, ẹ lè lọ́jọ́ alẹ́ tó dáa. Wàhálà marriage tó bá ti wà nínú wàhálà ẹ̀ láti day one tẹ́tí marry, tó dẹ̀ sì wà nínú ẹ̀, tẹ́tí ń ka years títí tó fi pé 50 nínú marriage yẹn, tí wàhálà sì ń ṣẹlẹ̀, ọjọ́ alẹ́ ò lè láyọ̀ pẹ̀lú obìnrin yẹn. So kó ti máa ní plan B. Bójú obìnrin náà ni, kó ti máa ní plan B. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé later tóbìnrin bá rọ́jú nígbà míì, ìyá ọkùnrin ọwọ́ obìnrin ló máa ń pàpà wà. Later obìnrin yẹn ló máa pàpà ní ló máa pàpà jẹ́ òun gangan ló máa ní authority at the end of it, because obìnrin ló máa ń pàpà ní ìyá ọkùnrin lọ́wọ́. Bẹ́ẹ̀ ọkùnrin tó bá ti wà nínú marriage láti ilẹ̀, tó dẹ̀ jẹ́ pé títí ó fi pé 50, marriage yẹn fún ẹ ní wàhálà, tó fi pé 50, ẹ sì ń pariwo, ẹ sì ń jà, ó sì ń correct obìnrin pé ò gbé nǹkan síbì kan, ò ṣe oúnjẹ fún mi, ò gbé kinní kan fún mi, lọ wá plan B, lọ wá alternative fún life ẹ, because kò ẹ lè change, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Time tó yẹ kínú ẹ máa dùn, kó máa enjoy nìyẹn. Mo máa pe àwọn kan wọlé dẹ́. Mo máa ń sọ kinní kan again. Mo máa ń ní èmi ò ń báyàn wá ọkọ, relationship mo máa ń báyàn wá. Ìwọ ló mọ̀, ìwà ẹ àti ìwà ọkùnrin ló máa determine bóyá ẹ fẹ́ fẹ́ra yín, bóyá ẹ máa take ẹ further, bóyá ẹ máa take ẹ serious. But tí n bá wá sọ fún ẹ pé mo bẹ́ ẹ wọ́kọ o, ọkọ leléyìí o, ìyàwó leléyìí o, ẹ̀ ń tanra yín ni. Tẹ bá dẹ̀ rí mi tí n bá fi update síta ipe irú update mo fi síta pé ẹni tó bá fẹ́ ṣe threesome, nítorí pé mo ti rí àwọn èèyàn tó fi lọ̀ mí nípa wọn wá. Mo róbìnrin tó fi lọ̀ mí pé òun wá, mo rọ́kùnrin tó fi lọ̀ mí pé mò ń wá. Mo dẹ̀ máa sọ wípé adult ló ní kálukú. Èmi ò ní lè force èèyàn láti fi nǹkan lẹ̀. I can only talk. Mo kàn lè bẹ́ẹ̀ sọ̀rọ̀, mo kàn lè counsel ẹ pé tó bá ṣe báyìí, ṣé ò fi mi ní sọ pé kò dáa, ṣé ò fi pé irú nǹkan báyìí kò make sense, ṣé ò fi pé kinní kan? Tó bá dẹ̀ ti gbaná ojú mi, tó ti ń jẹ́ kí n máa mọ̀ pé adult ni ẹ́, tó ti ń jẹ́ kí n máa mọ̀ pé mi kọ́ ní ìyẹ́ ẹ, tó ti ń jẹ́ kí n máa mọ̀ pé èmi wípé gbogbo nǹkan tí n bá sọ ń sìn, tó ń jẹ́ kí n máa believe pé ẹ mò ń sọ nítorí wípé ìwọ ló gbére ẹ wá bá mi. Tó o bá gbére ẹ wá bá mi, mi ò lè ní effrontery láti wá máa correct ẹ, láti wá máa sọ nǹkan tó fẹ́ ṣe. Tó bá ti ń sọ fún mi tí mo ti ń rí stylishly nínú ìwà àti attitude tó ń fún mi, mi ò ní press further. Tó bá béèrè nǹkan lọ́wọ́ mi, mo kàn máa put ẹ síta. And however, you be surprised pé gbogbo nǹkan tí mò ń fi síta pé ẹni tó bá fẹ́ ṣe lè, ẹni tó bá fẹ́ ṣe lè, mo máa ń rí àwọn tó tiẹ̀ ti ń ṣe tẹ́lẹ̀, tó yẹ pé ńgbà míì gan ọwọ́ tèmi gan máa ń bọ́ pé èmi gan rò bóyá mo débì kan ni, àṣé mo sì ń tọ àwọn kan lẹ́yìn ni. Honestly, mo máa ń rò bóyá mo mọ̀, mo máa ń rò bóyá mo ti rí tán, àṣé mo sì ń tọ àwọn kan lẹ́yìn. Mo máa tẹ́lẹ̀ later mo máa ń wò pé ẹ̀hẹ́n, so nǹkan báyìí ń ṣẹlẹ̀. Mo fẹ́ play lára àwọn tó ríyàn ní orí platform mi.
Mo fẹ́ pe ìkan nínú wọn wọlé. Ẹni tí mo fẹ́ pè wọlé yìí, ta lélẹ̀? I will play this voice note. I will listen to the voice note later. Mo fẹ́ gbé ẹnìkan wọlé. Ẹni tí mo fẹ́ gbé wọlé yìí, group tí mo dálẹ̀, tẹ́ bá rántí máa nǹkan tí mo gbé wá, tí mo ò tiẹ̀ gbé wá, mo ń sọ̀rọ̀ ẹ̀ pé lady yẹn meet ẹ̀ nínú group mi. Nígbà tó meet ara wọn nínú group mi, shortly after tí wọ́n meet ara wọn through mi, ni máa yẹn travel lọ sékòó. Ìgbà tí máa yẹn wá travel lọ sékòó, kò ro ti lady yẹn tẹ́lẹ̀. Lady yẹn ṣàdédé pé kó bá ń fúnyàn ní 100,000. Ó wá lóun ò ní 100,000, ó ní 50,000 lòun ní. Ó ṣáà bínú, ó yarí. Ẹ ti ní agreement, ẹ ti ní arrangement tẹ́lẹ̀ pé bọ̀bọ́ yìí máa lọ sí ilé ẹ̀, á lọ fi ara ẹ̀ wọ̀n pé bóyá ó wá, nítorí pé ó ní kó fún ẹ ní 100,000 kó bí ẹ san tí ò bá sọ tẹ́lẹ̀. Ó dẹ̀ sọ pé ó máa fún ẹ ní 50,000. Ó wá yarí, ó ní kó má délé yín mọ́, ó ní kó má lọ introduce ara ẹ̀. Èmi mọ̀ pé ó lò yẹn ni, kò ní nǹkan kan tó fẹ́ fi bọ̀bọ́ yẹn ṣe tẹ́lẹ̀, torí ìyẹn ẹni tó bá ń wá relationship, tó bá ń wá ọkọ lóòótọ́, ní tó ṣẹlẹ̀ yẹn tó ní kí ọkùnrin fún ẹ ní 100,000 tí ò rò tẹ́lẹ̀, tó dẹ̀ decide láti sọ pé, tó dẹ̀ pinnu láti fún ẹ ní 50,000, ìyẹn ò wà enough láti break relationship yín. Láti bẹ̀, kò bá bọ̀bọ́ yẹn sọ̀rọ̀ mọ́, kò gbé kọ̀lẹ̀ mọ́, nítorí pé oní kó bẹ́ẹ̀ fúnyàn ní 100,000 tí ò rò tẹ́lẹ̀, lẹ́ni tó ti plan ara ẹ̀ pé òun travel, ó dẹ̀ lè raise 50,000 fún onítàn. Ó wá tìtorí ẹ̀, ó ò gbé kọ̀lẹ̀ mọ́, ó ò bá sọ̀rọ̀ mọ́, ó ò bá ṣe anything mọ́. Ìyẹn wá wá nígbà tí yẹn dẹ̀ wá, bí ọmọbìnrin yẹn ti ń disturb mi, ó ti ń disturb mi gan, ó ti ń bá mi sọ pé kinní kan, ó ti ń disturb mi gan. Mo ṣáà ní okay, mo ní mo máa fún ẹ ní, mo ní mo máa introduce èèyàn kan sí ẹ. Mo ní but èmi ò lọ́kọ o, boyfriend lèmi ní o. Tọ́lọ́run bá gbà tó bá ṣe láàárín yín, tẹ bá tí wàrà yín bá bára yín mu, tọ́lọ́run bá lè máa fẹ́ra yín, ẹ lè fẹ́ra yín. Bọ̀bọ́ yẹn dẹ̀ sì wà lẹ́kọ̀ọ́ ń gbà yẹn. Bí mo ṣe connect bọ̀bọ́ yẹn àti lady yẹn pọ̀, nígbà tí lady yẹn dẹ̀ fi máa padà sí base ẹ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Bó kàn ṣe di àná, bí lady ṣe send voice note sí mi lánàá nìyẹn, ló ní ah, ẹ jẹ́ kí n pe bọ̀bọ́ yẹn wọlé. Mo máa ṣì pé lady yẹn náà. Nítorí ẹni tó bá ti fẹ́ràn owó jù. Hello?
Hello ma.
Ẹ kúrọ̀lẹ́ sá o.
Ẹ kúrọ̀lẹ́ mà o.
Ẹ wà live pẹ̀lú mi.
Ah, ó dáa mà o.
So mo ń sọ story yín, ìrìn àjò yín pẹ̀lú the first person tí mo introduce yín sí. Ẹ ṣàlàyé ìrìn àjò yẹn kó tó wá di pé ẹ wá meet ọ, torí lady yẹn pè mí lánàá, ó lẹ ti lọ fẹ́ òun ní ṣùlọ́kà.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà.
Ó ní ẹ ti wá ń gbé nfa ńgbà tó máa pè mí lánàá, ó ní ọkọ mi sọ wípé toró lòun máa send picture sí mi. Mo wá ní àṣé kí n post ẹ? Inú ẹ̀ ń dúró, wá excited, ó ní kí n post ẹ. Ó later ó wá pè mí pé ọkọ mi sọ wípé gbogbo ayé ló dẹ̀ máa rí wọn wá mọ bá a ṣe pàdé, wípé ẹ má bínú mà ọkọ mi.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á ní kí n béèrè pé ẹ ṣàlàyé ìrìn àjò yẹn, bó ṣe bẹ̀rẹ̀, ẹni tẹ́ ẹ kọ́kọ́ meet, nǹkan tó fa wàhálà láàárín yín, nǹkan tó ṣẹlẹ̀ kó tó di pé mo wá ṣẹ̀ṣẹ̀ wá introduce yín sí ẹni tẹ́ ṣẹ̀ wá fẹ́ yìí.
Ẹ ṣe gan mà. Ọlọ́run á dúró tì yín, Ọlọ́run á ṣe inú iṣẹ́ yín. Àwọn tó ń ba tẹnijọ́ ò ní ba ti yín jẹ́ o.
Àmín Ọlọ́run.
Ọlọ́run á dẹ̀ dúró tí àwọn ọmọ yín. I'm very grateful.
Àmín.
Inú mi dùn gan fún gbogbo nǹkan tẹ́ ṣe fún mi. In fact, you really stood by my side. Ẹ dẹ̀ mọ̀ mí láti anywhere. Lórí Facebook náà láti mọ̀ra pé in fact tẹ́lẹ̀ mi tẹ̀ kí n follow yín.
Ẹ ń wo show mi.
Mo máa ń follow yín, sorry, but mi kì í gbójú jáde. For later tí mo wá rí gbogbo bẹ́ẹ̀ ń ṣe, mo kàn pè yín níjọ́ gbàtẹ́sẹ́ pé fẹ́ ṣe amalgamation kinní kan kinní kan, mo wà lára àwọn tó kọ́kọ́ pè yín.
Pé mo fẹ́ dá group lẹ̀. Ẹ tiẹ̀ sọ nǹkan tí mo kọ́ fojú yín rí kí n tó accept yín.
Ẹ gbé ẹ òun náà ni mò ń sọ lọ yìí. Ẹ gbé kọ́ mi, màá pè pè pé ẹ lè gbé kọ́, màá send me voice message, ẹ lè gbé kọ́. Ìgbà tó tún yá, ẹ níbo ni mo wà? Mo ní mo wà ní ibi báyìí báyìí. Ẹ ní ṣe mo wà ní Europe náà ni mo wà ní France. Ẹ ní ṣé mo lè wá sí UK? Mo ní mo lè wá. Ẹ tún ní kí n send visa mi, mo send visa, mo send resident mi níbí, mo ṣáà send a lot of documents sí yín. Ẹ tún block, ẹ tún gbé call mi, ẹ tún ẹ ṣáà fún mi problem. Ẹ mo ṣáà rò pé kò ní sú mi, kò ní rẹ̀ mí, I will do it. Ẹ ní lọ sanwó, mo tún sanwó, mo tún sanwó tán, ẹ tún make any effort.
Mo kọ ìjọ kan, mo kọ pé bẹ́ẹ̀ ṣe gbé call mi nìyẹn. Ẹ bá ní kí n má worry, after show, orí show gan ni mo ti pè yẹn ní after show, ẹ máa add mi ma. Later ẹ dẹ̀ add mi because ojú mi rí kẹ́ tó add mi náà. So lady tẹ kọ́kọ́ fún mi, ìyẹn sọ fún mi pé mo ti níyàwó, because èmi mi ń ṣe nǹkan báyìí báyìí pẹ̀lú èèyàn. Mo lahùn fún pé mo ti níyàwó Nàìjíríà o, mo dẹ̀ wá ń bì mí ní anybody, mo kàn ní companion, màá dẹ̀ máa wá UK wá bá lady yẹn kí nǹkan. Later ó dẹ̀ ní òun ò lè fẹ́ ẹni tó ti níyàwó, pé ẹni tí ó wà single lòun fẹ́ kíní kan, and she is almost 47 or 48, something like that ṣá.
Kí ló wá padà wá ṣẹlẹ̀?
Mo lè sọ pé wọ́n tó
Ẹ rántí nǹkan tó padà wá ṣẹlẹ̀ lórí that same lady o tó ti 47?
Yes, òun náà ni mo sọ, mo rántí. Kí n má take time yìí lọ títí. Mo dẹ̀ pè yín, ẹ dẹ̀ sọ fún mi pé kí n má rẹ̀. Later lady yẹn tún pè mí, ó tún bẹ̀bẹ̀ pé ẹ ti bóun sọ̀rọ̀ náà ti realize pé àwọn òun ṣọmọ ìyá náà nǹkan kan òun ṣáà ń ṣe. Mo ní kò sọ́nà mọ́ o. In fact, alẹ́ ẹjọ́ yẹn lẹ tún fún mi lady mi, ìyẹn náà wà ní UK ńbẹ̀, ó wà ní Woolwich.
Because ìgbà yẹn mo ti introduce ẹlòmíì sí yín.
Mo tún bá ìyẹn tẹ̀ tí like mi gan, èmi àti yẹn ti jọ wà ní ìjọ́ kejì lélẹ́yìí pè mí, èyí tẹ kọ́kọ́ fún mi. Mo dẹ̀ sọ pé mo ti move forward. Ìgbà tó ti lóò lè fẹ́ married man tó níyàwó Nàìjíríà, mo ní mo ti rẹ́ lòmíì, kó má bínú pé ó ṣà ń bẹ́ẹ̀, ó tún bẹ́ẹ̀ yan ẹ̀ṣẹ̀. Mo ní mi lè tún fẹ́ tí mo rí ilẹ̀ because wọ́n ló náà ṣe. Eléyìí tẹ́ tún fún mi tó wà Woolwich, ìyẹn náà tún àjọ wà, ìyẹn like mi, tí bá ń lọ bí iṣẹ́ á pè mí, tó náà bá ń lọ sílẹ̀ mà àṣà like ara àjọ ń sọ̀rọ̀. Mo lọ sí Áfíríkà, Nàìjíríà, pé máa lọ mọ àwọn parent ẹ̀. Mo dẹ̀ débẹ̀ kí n lọ, ó kú ọ bí a week tí máa lọ rí àwọn parents ẹ̀. Mo ní àwọn project kan tí mo lọ ṣe Nàìjíríà.
Ẹ máa gbọ́ o.
Ó dẹ̀ pè mí, ó ní send owó sí àkáǹtì kan, 100,000. Mo ní ah, mo fi wọ́n pé mo lọ ṣe àwọn project kan, kinní kan kinní kan, pé báwo. Meanwhile, mo kọ́kọ́ sọ ń pọ̀ rẹ́ mi lóní project yẹn, gbogbo àti wàá sọ máa ń ní èmi because gbogbo àti ìmọ̀ra dáadáa náà kò ń ṣe gbogbo nǹkan tí máa ṣe ni máa sọ fún ẹ direct. Later mo dẹ̀ sọ fún ẹ, mo ní mo wá ṣe a lot of things nílé mi, ìró ilé tẹ́lẹ̀ mi ní 100, iye tí n bá ní màá fún ẹ, bí i 50 or 70 màá send ẹ. Ó dẹ̀ bínú, ó ní no, tí ó bá pé 100 òun ò ní ìdí ẹ, òun ò ṣe kinní kan.
Ṣé ń gbọ́?
Mo ní sọ ma pé mo ṣe ń lọ bá ìjọ, ó dẹ̀ pọ̀ láti máa lọ bá àwọn parents ẹ̀, ó kọ̀ ọ̀tún láti máa lọ bá àwọn parents ẹ̀. Ìjọ ẹ̀ lẹ́kọ̀ọ́ pè mí pé báwo lọmọ tá a jọ wà kinní kan pa. Mo ní àǹtí, nǹkan báyìí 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 lọmọ yìí sọ kinní kan kinní kan. Ọ̀làdẹ ni mo ṣe ń lọ rí àwọn parents ẹ̀ pẹ̀lú àwọn sisters mi o àtàwọn ọ̀rẹ́ mi tó wá láti, because àwọn ọ̀rẹ́ mi náà wá láti UK.
Ẹ dẹ̀ tún sì máa fún àwọn parent ẹ̀ yẹn lówó.
Pé àjọ máa Yes, màá dẹ̀ ṣe fún àwọn parents ẹ̀. Ó dẹ̀ tún ná ọmọ Nàìjíríà náà tí màá tún fún àwọn ọmọ ẹ̀ náà lówó, dàpọ̀ ọmọ méjì ọ̀ mẹ́ta ló Nàìjíríà, màá tún fún àwọn ọmọ lówó.
So kí ló wá sọ fún yín?
Mo ní ṣó máa fún àwọn ọmọ ẹ̀ lówó, màá fún àwọn parents ẹ̀, máa ṣe gbẹ. Ó ní onírò kí n tiẹ̀ má lọ rí mọ́ àwọn parents ẹ̀ mọ́, kí n má lọ rí gbá tán. Ah, alẹ́ ẹjọ́ yẹn gan lẹ pè mí, èmi àtọ̀rẹ́ mi tó wá láti UK, a fẹ́ drive jáde nínú compound mi ni ẹ pè mí lẹ́ẹ̀bẹ̀rẹ̀. Mo dẹ̀ ṣàlàyé fún yín pé nǹkan báyìí báyìí, ẹ̀dẹ̀ ní kí n fi side ẹ̀ lẹ̀ pé ẹnu ọmọ mi tó dẹ̀ wà reliable, pé ẹ máa send number for 2-3 days, ẹ send number, èmi mo tún send message yín.
Because mo ń dúró until ẹ rántí pé ẹ tún wá pè mí pé kò wá gbé kọ́ yín mọ́.
Gbọ́dọ̀ Bẹ́ẹ̀ ni, ìgbà tí mo wá pè yẹn, mo wá ìyẹn náà tún gbé kọ́, mo wá sọ pé kò gbé kọ́, ẹ wá ní ó máa gbé kọ́ mi pé kí n má worry. Later tí ó dẹ̀ gbé kọ́.
No, yìí ti tẹ́lẹ̀ tí ò gbé kọ́ yín mọ́ ńkọ́, tó ní kẹ́ má lọ wọ àwọn parent wọn?
Ẹhẹ́n. Bẹ́ẹ̀ ló ní má lọ àwọn parent òun mọ́ kí nǹkan bó ṣe stop ẹ̀ nìyẹn tí máa pè kò lè gbé kọ́, máa send message kò send message kò. Mo wá ní òkè kó má worry pé tí n bá dé ibi tí mo ti wá màá pè á sọ̀rọ̀ better, pé ṣó mọ̀ pé ìyàwó mi wà bí àti àwọn ọmọ, pé à sọ̀rọ̀ better, kó má worry. Meanwhile, bí ẹ ṣe wà Nàìjíríà pẹ̀lú ìyàwó náà, mo máa ń bá sọ̀rọ̀. Mi èmi ò fi nǹkan ṣe pé mo wà pẹ̀lú ìyàwó àbí máa ń bá sọ̀rọ̀, máa ń send message gọ́, ìyàwó mi ò fi bẹ́ẹ̀ kẹ́. Later kò dẹ̀ gbé call mi mọ́, kò ṣe anything.
Ṣé ẹ gbọ́? Torí 30,000 out of 100,000, kẹ́ wo obìnrin.
Mo dẹ̀ filẹ̀. Yes, mo dẹ̀ filẹ̀.
Èmi tẹ rò, èmi tẹ sọ pé 50,000 ni, èmi ò mọ̀ pé tẹ fi 70,000 gan lọ lẹ́ni tó ń sọ fún tẹ́lẹ̀.
Mo sọ, mo ní ẹ̀dá 50 or 70 máa fún ẹ. Ó ní no, ó náà gbọ́dọ̀ rí 100 yẹn, pé mi mọ nǹkan tó ń fẹ́ fi ṣe. Mo dẹ̀ ní kò sí problem. So eléyìí tẹ́ wá introduce mi, the same area aláwa, ó kọ́ yẹ pé ibi tèmi gbé sọ́dọ̀ ẹ̀.
No, ẹ jẹ́ kí wọ́n mọ̀, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹ ní sùúrù, ẹ jẹ́ n take yín back. Láftà tí ò gbé kọ́ yín mọ́, tí mo wá establish pé nítorí owó yẹn ni, mo sọ fún yín pé ẹ̀yin gan ẹ má fún ní chance mọ́, pé red flag ni.
Ok ma. Ẹ sọ bẹ́ẹ̀ ní kí n má fún chance mọ́, pé kí n dẹ̀ má send anything sí mọ́.
Mo ní red flag ni.
Pé wọn àti 50,000 àti 20,000, kí n má send anything fún, pé kí n fọkàn mi balẹ̀ pé ẹ máa fún mi lọ́mọ tó wà okay, tó dẹ̀ wà reliable, tó dẹ̀ wà calm. Mo dẹ̀ ní okay, kò sí problem. After that mo tún pè é, mo ṣe wẹ̀, kò pick call mi, mo send message, mo dẹ̀ sọ pé òkè tá a bá débí àá máa sọ̀rọ̀ better kí n kò dẹ̀ ní no, òun ò nídìí mi mọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo dẹ̀ ní okay, kò sí problem. Gbàdẹ̀dẹ̀ tí ní sílẹ̀, èmi náà dẹ̀ sílẹ̀.
So eléyìí tẹ̀lé wá fún mi tó jẹ́ ìyàwó mi ń sìn. Adẹ̀jọ fẹ́ ìgbà tí mo dẹ̀ pé yẹn láti Nàìjà, mo ní Nàìjà ni mo wà, kíní kan kíní kan, tí n bá dé àmà ríra, màá wá. Ìgbà tó jẹ́ pé the same country la wà, màá wá rí ẹ o. Ọ̀dọ̀ ẹ̀ jìnnà sí mi bíi 4 hours, mo ní màá wá rí. Èmi àti ẹ̀ máa ń sọ, even gan ìyàwó mi, mo lè wá nínú bedroom mi kíyàwó wà ń pálọ̀ ká máa sọ. Lady yẹn ló máa sọ pé kí n lọ bá màdàmú pé ó dà ìpọ́n fẹ́ rí mi, màá tún lọ bá yẹn àtúnjọ ṣe. Lady yẹn understand pé mo níyàwó, dẹ̀ mọ̀, torí àwọn ọmọ mi náà à ń lé wọn máa ń sọ̀rọ̀, àjọ máa wà pọ̀, èmi àtàwọn máa sọ̀rọ̀. Máa ní ẹ̀ náà yà ọ́ lóbi táwọn, mo ní kò sí problem, má worry, I'm a Muslim, kò sí nǹkan tó ń ṣẹlẹ̀, ìwọ ṣàfọkànbalẹ̀, ọkùnrin ni mí, mo mọ bí ṣe máa tó lé mi. So ìgbà tí mo dẹ̀ padà sí ibi tí mo ìlú tí mo wà, mo dẹ̀ lọ, kò ju bí a week tó yẹ kí n lọ rí, ibi iṣẹ́ ò fún mi láàyè, torí mo ti promise pé mídèé tí bá dé máa dọ́dọ̀ ẹ̀ weekend tó bá tẹ̀lé, torí bí ṣe dé mo resume, ibi iṣẹ́ ò fún mi láàyè. So week tó tẹ̀lé, tó bá pé 2 weeks báyìí, ọ̀dọ̀ ẹ̀ mo dé. Kí n tó dé bẹ́ẹ̀, àtijọ́ wà bó wá gbé mi ní train station tó run drive, ó wá pick mi, àjọ lọ́lé ẹ̀. I got there around bí 11. Mo pè yín jọ yẹn pé ọ̀dọ̀ ẹ̀ ni mò ń lọ báyìí.
Mi ti ẹ̀ rántí.
When I got there, she was nice. Ó bọ́ lẹ́nu car, ó peg mi, àjọ wọnú car, àjọ ṣe gbogbo ẹ̀, àlọ. Ó ti dáná lé, ó ti ṣe everything, bẹ́ẹ̀ ń pé àti ẹ̀ ti mọra tipẹ́tipẹ́ ni. In fact, ẹ lè sọ pé first day tá a máa meet nìyẹn. Ó dẹ̀ ṣe dáadáa pẹ̀lú mi.
Can you imagine?
Àjọ ní nice time, àjọ jáde, àjọ sùn mọ́jú. At least mo lò bí 2-3 days lọ́dọ̀ ẹ̀. Mo lọ on Friday, mo padà on Sunday night, and she's very okay. Láti gbà yẹn à ń sọ̀rọ̀, òun náà tún wá sọ́dọ̀ mi. Àjọ orí ibi tí mò ń gbé, pé mò ń gbé bíi two bedroom flat, kò sóbìnrin, kò sí anything. Òun náà wá ṣe weekend, bá ṣe jọ ń lọ, bá ṣe jọ ń bọ̀ nìyẹn. Bẹ́ẹ̀ mo introduce ẹ̀ sáwọn family mi, everybody. Bí journey yẹn ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Pẹ̀lú ògo Ọlọ́run, last week on the 22 la ṣe marriage. Wọ́n ṣe marriage ní Nàìjíríà, wọ́n lọ sílé wọn, wọ́n ṣe everything. A ṣe ti Nàìjíríà, a dẹ̀ tún ti ṣe ti bíi náà. A ṣe ti Nàìjíríà lọ́n the 22 Saturday tó tẹ̀lé, that's 22 will be on Thursday. Ìgbà tó di Saturday, a tún ṣe ti bíi náà.
Ṣé ìyàwó yín wá mọ̀? Ṣé ìyàwó Nàìjíríà mọ̀?
Èmi àti ẹ̀.
Ṣé ó mọ̀ ń pa ẹ̀?
For now kò tí ì mọ̀, but ó sì máa mọ̀. Ó sì máa mọ̀.
So àwọn family wo ló wá lọ? Báwo lẹ ṣe mọ̀? Ṣé ẹ fìpò yẹ kó mọ̀, kó ṣe kó yẹ kó lọ gbọ́ níta ṣá?
No, kò lè gbọ́n ta, ó máa mọ̀ because àwọn family mi lọ, ẹni tó kù fún mi bàbá lọ, ẹni tó kù fún mi màmá lọ, ẹ̀gbọ́n mi lọ, àbúrò mi lọ, àwọn cousins mi náà wọ́n lọ.
Wọ́n dẹ̀ gbé nǹkan ìyàwó lọ.
Wọ́n lọ. Wọ́n gbé everything, àsanwó orí. Kò ń ṣe pé a lọ ṣe lẹ́nu, a ṣe full ni, a san dowry, iṣu, gbogbo nǹkan tó ń gbé lọ fún yàwó, alága dúró, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. A ṣe, wọ́n ṣe cake, wọ́n ṣe everything.
Tíyàwó yín bá wá ń gbọ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ pé ìyàwó yín kọ̀ lọ rìn, tíyàwó yín bá lọ ràrìn tó wá lọ gbọ́ kinní yìí ńkọ́?
We spend a lot of money.
Ẹ ṣe ti sọ kẹ́ jẹ́ kó mọ̀.
No. No, ó máa mọ̀. It's something tó yẹ pé mi ti fẹ́ sọ, but àwọn sister mi náà ní kí n ṣe dúró ná. Ṣóye yín? Kà á sọ pé àwọn parents mi náà ní kí n má tí sáré box ẹ̀ fún bẹ́ẹ̀, pé kí n ṣe ní sùúrù náà, kí n ṣe fún time. Tó bá mọ̀ náà, kò ń ṣe tó ní kinní bẹ́ẹ̀ yẹn.
wàhálà.
No, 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 kò ń ṣe tó ní wàhálà bẹ́ẹ̀ yẹn. Ó máa gbà owó tẹ̀sí
Ẹni tẹ́ ẹ fẹ́ yìí sí jẹ́ ever rò pé, torí nǹkan tẹ́ sọ fẹ́mi tẹ́lẹ̀ ni pé mi ibi tí mò ń lọ gan ni nígbà tẹ́ meet mi, ẹni ẹ kò fẹ́ ẹni tẹ́ máa jẹ́ girlfriend bíi companionship.
Bẹ́ẹ̀ ni, tó máa jẹ́ companion, tó máa jẹ́ girlfriend.
Pé ẹ rí nífẹ̀ẹ́ torí ẹ níyàwó. Kí ló wá prompt yín tẹ́ fi wá change
Ẹ nǹkan tó brought tẹ́lẹ̀ ni pé ìgbà tí mo rí ọmọbìnrin, tí mo rí ìwà ẹ̀, tí mo rí pé number one, kò ná kọ́nlé. Number two, mo rí pé àwọn ọmọ ẹ̀, òun nìkan ló ń dá tọ́ wọn. Mo rí stress tó wà fún. Number three, mo rí pé ọmọ tó jẹ́ ó ní future ni, tó ṣe é fi ṣèyàwó, tó lè dúró déyàn tí èèyàn dọjọ́ alẹ́ ni, kò ń ṣọmọkọ́mọ, ọmọ tó dẹ̀ ní respect ni. Látìgbà tí mo ti meet ẹ̀, kò pè mí lórúkọ rí.
Ṣé ẹ̀yin ọkùnrin máa ń láì kọ́ máa pè kọ́, ẹ̀yin ọkùnrin máa ń gbádùn, African men, ẹ máa ń gbádùn pé kọ́ máa pè yín lórúkọ ni?
Èmi tún máa ń bàjà pé Why àti dìkan náà ó nídìí eléyìí tó ń ṣe tó lè à ó nínú bó ṣe kọ́ òun láti lé òun nìyẹn o. Òun láti fún mi respect yẹn as olówó orí òun, as ọkọ òun. And mo dẹ̀ really appreciate ẹ̀ gan. Mo tún máa ń bàjá pé no, àti dìkan náà, why tó ṣe máa pè mí kí mi fẹ́ mi ṣe kí nǹkan. But ìgbà tó dẹ̀ ti give excuse yẹn pé bó ṣe kó òun láti lé òun nìyẹn, pé fún màmá òun gan pé bàbá òun lórúkọ, pé so life tòun yàtọ̀ sáwọn obìnrin míì, pé bóun ṣe fẹ́ tòun nìyẹn. Ẹ dẹ̀ mọ̀, òun ló ní choice ẹ̀, nǹkan tó bá fẹ́ ni màá bá fẹ́, torí mo ti sọ fún pé nǹkan tó bá fẹ́ ni màá bá fẹ́. Mi dẹ̀ ní jẹ́ kó regret ẹ̀. Mi dẹ̀ máa jẹ́ kó wà happy always. Máa make ẹ happy, anything tó bá fẹ́ máa ṣe fún and láti ìgbà tèmi àti ẹ̀dẹ̀ ti jọ wà, tá a bá ṣe hun báyìí àti mọ̀ bẹ́ẹ̀ ń pé tẹ́ bá rí àdàpà àtijọ́ wà for 5-6 years ni bá ṣe jọ ń ṣe, bá ṣe jọ ń ṣe, because she's a person tó jẹ́ pé no, mo really love her, and this lady ó nice, ó wà okay. Gbogbo àwọn sister mi, yọkọ mi, yọkọ mi, bó ṣe ẹ mọ̀ bí.
Lọ́rọ̀ kan ṣá, ẹ̀yin ti níyàwó. Lọ́rọ̀ kan ṣá, ẹ ti tọ́jú ọjọ́ alẹ́ yín lẹ̀ nìyẹn o.
Bẹ́ẹ̀ ni mà, èmi náà mọ̀ bẹ́ẹ̀.
Ẹ
Mo ní èmi náà mọ̀ bẹ́ẹ̀ mà.
Okay, so ìmọ̀ràn wo lẹ máa wá fún àwọn obìnrin tó kù níta àti àwọn ọkùnrin bíi ẹgbẹ́ yín?
because Ìmọ̀ràn tí máa fáwọn obìnrin tó kù níta àtàwọn ọkùnrin, because fingers are not equal, gbogbo wa ò dọ́gba. Ìwà tèmi léwu kọ́ lọkùnrin mi léwu, ìwà tóun léwu kọ́ lobìnrin mi léwu. Ó kọ́ yẹ pé nǹkan tèmi kọ́ fíò ni pé tá a bá wà l'abroad, tọkùnrin ò níyàwó ní abroad tí ò ní anything, tó jẹ́ pé Áfíríkà níyàwó ẹ̀ wà, èèyàn lè ayé yìí ò ṣe é dá ṣe o. Depression gan lè pààyàn sínú ilé. Kó náwó, kó ní mọ́tò, kó ní gbogbo ẹ̀, kó níṣẹ́ tó dáńdó òyìnbó yìí, tó bá ń dá sùn, tó ń dá gbé, depression lè pa èmi. Ọdún 4 mo ti wà nínú two bedroom tí mi ní anybody. Mo ń dá sí oúnjẹ, mo ń dá sí èmi dẹ̀rẹ̀, mi kì í kó ọ̀rẹ́, mi ń kó ọ̀rẹ́.
Now, ṣé Ṣé wá gbà mí gbọ́, àbí ṣé wá feel nísìn pé mo make sense tí bá sọ pé mi ò torí bàtà bàbá mo ní mi níyàwó tí mo fẹ́ fún yín o, ìwà yín ló máa bring yín together.
Àwọn tá a jọ ń ṣiṣẹ́ bí iṣẹ́. No, ẹ make sense o, because Ìwé èèyàn ló máa múyàn together. That's why mo ṣe fẹ́ sọ fáwọn ọkùnrin tó wà ń ta tó wà lóyìnbó yìí. Tó bá fẹ́ níyàn lórí platform yín, tó bá ti bóbìnrin sọ̀rọ̀, má purọ́ fún un, sòótọ́ fún un. Èyí tó bá máa dúró á dúró, èyí tí ò bá ní dúró ò ní dúró. Àwọn mẹ́ta lẹ introduce me now tán dúró. Even màmá kan tó wà lamẹ́ríkà ń gbà yẹn, ó máa ń chat pẹ̀lú mi gan, ó jù mí lọ bíi 4 years. Ìgbà tí ó máa ń gbọ́ pé mo ti níyàn, ó ní wáyé tí mo kúrò lórí platform, ó ní mo ti níyàn, ó dùn màmá yẹn, because nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé tẹ́ ẹ bá ti rí obìnrin bì, ẹ sòótọ́ fún un, ẹ lanu yín fún un. Tó bá máa dúró ló máa dúró, èyí tó bá jẹ́ tí tọ́lọ́ máa kọ́ tí á dúró.
Now, ibi tí mo wá ń lọ sí.
And àwọn obìnrin náà wọn ò gbọ́dọ̀ máa ṣe over sabi pé àwọn oníyàwó bí kan, ìwọ àti ìyàwó yẹn ẹ̀ ń ṣe bí náà.
Á dá fún yín. Á dà fún yín. Ó dẹ̀ mọ nǹkan tí ọkùnrin yẹn ń go through pẹ̀lú ìyàwó tó nílé.
Ìlú òyìnbó ló wà ìlú òyìnbó ló wà yẹn wà ẹni tó ń gbé bì tọ́lọ́ ti ṣe fún, tó ti ní document, tó ti ní everything, ò lè lọ gbé Nàìjíríà mọ́. Èyí tó wà Nàìjíríà, tó bá tiẹ̀ máa wá gan wọ́n tó mọ̀ pé oníyàwó lu yẹn, wàá mú lọ sílùú mi ni.
Bẹ́ẹ̀ni.
Wàá lọ máa bá.
And again, ṣé gbogbo ẹni tó níyàwó ńlé lobìnrin ò lè date ni? Ọ̀pọ̀lọpọ̀ lẹni tó níyàwó ńlé tí ìbànújẹ́ tó yẹ pé wọ́n kàn fìyàwó yẹn síbẹ̀ ni tó fẹ́ relationship.
Bẹ́ẹ̀ tọkọ̀ fi ṣe figure head ni wọ́n kàn gbé síbẹ̀ ni inú wọn ò dùn pẹ̀lú ìyàwó yẹn.
But ọ̀pọ̀lọpọ̀ wọn máa ní because I don't want the one mi ní ìfẹ́ ìtọ́ níyàwó. Èèyàn lè níyàwó ńlé káyé ẹ̀ bàjẹ́.
Káyẹ̀ ẹ̀ bàjẹ́, kíyàwó yẹn máa dùnnú, kó dẹ̀ wá èyí tó máa fún ẹ ń dùnnú, kó fún ẹ tó máa fún ẹ láyọ̀ tó bá dẹ̀ ti rí, because obìnrin tó wà bí ló ń gbádùn ọkọ jù.
Exactly, olólọkọ obìnrin tó wà níbí ló lọkọ.
Tọkọ bá máa lọ báyàwó Nàìjíríà, ó pẹ́ jù kò lè lójú oṣù kan lọ, ó lọ fọlùdé ni.
Kó tiẹ̀ lóṣù 3. Kó ẹ̀ka tiẹ̀ sọ pé lóṣù 3.
Láàrin 365 days, ìwọ ló ní ọkọ ẹ, ìwọ tó wà lóyìnbó ló ní ọkùnrin, because 24/7 ẹjọ́ máa wà pọ̀ ni. Èyí tó wà Nàìjíríà, ẹ̀kan ló máa rí lọ́dún. Ẹlòmíì gan ọdún 2 ó lè máa lọ Nàìjíríà. Ìwọ tó wà ń bì ló ní nǹkan ẹ o ò ní kó máa ẹ ń ṣe bí náà ẹ ń ṣọmọ yẹn ń ṣọmọ bàbá.
Nítorí ẹ̀ mo máa ń wọ àwọn ọkùnrin mi wálé à mo níyàwó Nàìjíríà o, mo ò fẹ́ yàwó, mo kàn fóbìnrin ni o. O ò tí ì róbìnrin tó da ni. Tó bá róbìnrin tó da, o ò ní sọ pé kàn fóbìnrin ni.
Tó bá róbìnrin tó da, ò ní mọ̀gbà tó máa turn sí marriage.
Oh.
Irú tèmi ń sìn, lady ẹ náà, òun náà ń sọ náà, ìyàwó mi náà ń sọ, mi ì believe ẹ pa àlè fẹ́ra.
In fact, introduction la fẹ́ ṣe, òun ló di ọ̀rọ̀ marriage.
Kò dẹ́ ń ṣèwé lẹ́yìn méjèèjì ń wá, ẹ̀yin méjèèjì ti níwèé.
Àbọ̀ àwọn méjèèjì la níwèé lọ́wọ́. Ṣé bí mo ṣe dé láti ilé ni, tóun náà bá pọ̀ pálí ẹ̀ ń ṣe, òun náà ń lọ. So àwọn méjèèjì la níwèé, àwáwèé lọ́wọ́ ara wa. Ó ti bímọ, èmi náà ti bímọ. Happiness la kàn ń fẹ́. Èmi sọ fún pé màá jẹ́ kó happy, o ò lè ronú mọ́ láyé ẹ̀ lágbára Ọlọ́run, kọ́lọ́run fún mi ṣe, kò ń ṣèmi, Ọlọ́run ló máa ṣe, because this is a lady tó jẹ́ pé no, I really love her, even all my family. Èmi ń sìn, sister mi ti béèrè ẹ̀, wọ́n máa jọ ń sọ̀rọ̀ wọn nà wọ́n.
Ẹ wá birthday mi ń bọ̀ o, ẹ máa fún mi ní gift ńlá.
Àmú tẹ Màá tiẹ̀ gba account number Nàìjíríà, account number yẹn, sọ àwọn àgbàlagbà tẹ́fẹ́ fún ní nǹkan, èmi náà ṣòwò díẹ̀ síbẹ̀. Ẹ̀ màá gba Nàìjíríà account yẹn, sọ èmi náà ṣe owó díẹ̀ síbẹ̀ fún yín fún ti birthday yẹn, kẹ́ lè fi kún ó tẹ máa fi fún àwọn èèyàn ní nǹkan. So advice mi ni pé kéèyàn chaplain kọ́ ló ń dẹ̀ fún yàn ní obìnrin tó dáa, because ìlú òyìnbó yìí, obìnrin tó dáa ṣì wà o.
Ṣe fún mi láyè torí ìyàwó yín send ìyàwó yín send voice note sí mi lánàá.
Ọkùnrin tó dáa náà dẹ̀ ṣì wà má.
Ìyàwó yín send voice note sí mi lánàá tí mo máa play, then ṣe fún mi láyè láti pe ìyàwó yín náà kó share experience ẹ̀ pẹ̀lú wa sà.
Ẹ lè pé ìbọn mi wàá mọ̀ bóyá o ti dé láti fi ṣe ń sìn torí mi ò sí nípa.
Ẹ máa kọ́kọ́ play voice note ẹ̀, tẹ́ ẹ bá mind, màá ṣẹ̀ṣẹ̀ wá pè.
Okay.
Alright, ẹ ṣé gan o, ẹ bára yín kalẹ̀ o, lágbára Ọlọ́run, ikú èṣù ẹ̀ṣẹ̀
Ẹ ṣé mà. Àmì. We really thank you ma. Ọlọ́run á dẹ̀ dúró tí àwọn ọmọ yìí náà, á dúró tẹ̀yìn náà.
kò ní yà yín o.
Iṣẹ́ yín ò ní dìbàjẹ́. Ẹ ṣé gan.
Àmín Ọlọ́run. Àmín. Now ẹ jẹ́ wá play voice lady yẹn.
Ó make sense, mi ìbínú. Ó make sense bẹ́ẹ̀, mi ìbínú.
Ibi tí mo èyí tí mo play yẹn ni gbà tí ó lóun máa send picture, tó wá sọ fọ́kọ, tọkọ wá ní à ipe kó má tí send ẹ̀, ó wá ní kí n má bínú. Mo wá nínú mi ò bínú o, ó make sense.
Mi ò rókò yẹn dúró máa okó yẹn ò tiẹ̀ wò bò mí.
No, kò ń ṣe yẹn, ìyẹn kọ́ mo fẹ́. Èmi ò lè fúnyàn lọ́kọ, mi ì lè fúnyàn níyàwó. And gbogbo ìwọ tó ti pé 45 tó máa ní wọ́n introduce ọkùnrin sẹ́wà ní mi ìfẹ́ ní tó ti ọ̀pọ̀lọpọ̀ yín 45 kò bímọ o, kò mọ ara ẹni tọ́nà máa ti ṣàánú òun o. A ní à mi ìfẹ́ tó níyàwó lé. Ìwọ ẹlòmíì gan kò rí ọkùnrin pé kí lòun tà lórí igbá rí. Àwa máa ní mi ìfẹ́ tó níyàwó lé. Owó dẹ̀kẹ̀rẹ́ òòdùn òòyàn. A ní mi ìfẹ́ tó níyàwó lé o, kíní kan kíní kan. Àìmọye tó níyàwó lé tí bànújẹ́ pé inú ẹ̀ ò dùn, ó kọ̀ obìnrin yẹn kọ̀ wá ń bẹ̀ ni. Inú ara wọn, àwọn méjèèjì, inú wọn ò jọ dùn síra wọn. Tẹ́ pé obìnrin yẹn kọ̀ wá ń bẹ̀ ni. Àgbẹ̀ mi ìfẹ́ tó níyàwó ńlé o, ah, mi ìfẹ́ o, mi ìfẹ́ wàhálà o. Ìyàwó ilé tí ò tiẹ̀ rí tiẹ̀ rò, tó jẹ́ pé ó tiẹ̀ ń gbàdúrà kọ́kọ́ lọ gan, àwọn méjèèjì kò sí tó kàn wọ́n. Then eléyìí fún gbogbo ẹ̀yin ń bọ̀. So, and one thing I also want you to understand pé kò ṣe gbogbo èèyàn tó bá wá sọ́dọ̀ mi ló máa tètè réyàn kíákíákíá. Àwọn èèyàn lè, àwọn ẹlòmíì lè wà lọ́dọ̀ mi 2 months, 3 months, one year, kọ́ máa tí ì réyàn. Tó yẹ pé tó bá máa rí irú ẹni tí mo fẹ́ play voice note ẹ̀ nísìn, ẹni tí wà lọ́wọ́ mi over one year, ó ṣẹ̀ wá réyàn tó tẹ́ lọ́rùn.
Rọ̀lẹ́ o. Ẹ kú 3 days. Ẹ dẹ̀ kú holiday, ẹ enjoy holiday yín o. Mo fẹ́ fún yín ní good news ni o. Ẹ ṣé o, ẹ ń tẹ́ fi fún mi, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé gan-an. Inú mi dùn pẹ̀lú ẹ ń tẹ́ fi fún mi.
Tó lè wà lọ́dọ̀ mi one year, 2 years, kó má réyàn.
Inú òun náà dẹ̀ dùn. Èmi àti ẹ̀ ti jáde. So that
Ẹ̀ẹ̀kan tó bá máa ríyàn báyìí.
kí èèyàn má fojú pé àgbàlagbà rí ẹni yẹn. Òun náà ó try fún mi débi pé a dóra wa bí ẹ̀ẹ̀mẹ́ta. Tóun náà dẹ̀ enjoy mi gan-an.
Nǹkan tó máa ń fẹ́ gbọ́ nìyẹn, àwọn aṣẹ́wó.
Kódà àtijọ́ yẹn báyìí kò lè ṣe kó má pè mí, ojoojúmọ́ ló máa ń pè mí. Tó bá wà lọ́fíìsì, tó bá ń ṣiṣẹ́ lọ, á pè mí, á ṣe gbogbo ẹ̀. Ẹ ṣé gan-an, mo dúpẹ́ o. Ẹ ṣé gan-an. Ẹ ṣé gan-an, inú mi.
Nǹkan tẹ máa ń fẹ́ gbọ́ nìyẹn. Good evening ma. Ẹni tí mo fẹ́ pè gangan ni. So ó lè wà lọ́dọ̀ mi Ẹlòmíì, tẹ́ ẹ bá wà patient, in fact, mo lè fún ẹ léèyàn gan kí n padà kó padà wá sọ fún mi pé bóyá tó ń ṣe rí ni, kí n sọ fún ẹ pé kò filẹ̀, because èmi kọ́ ni máa rí red flag, ìwọ ló máa rí red flag. The only red flag tèmi máa ń rí ni pé tó bá di time láti sanwó, tó bá sọ fún mi pé kí n jẹ́ káwọn gbowó ní Friday, mi ì tiẹ̀ ní gbé kọ̀ wọ́n mọ́, torí mi ì ní fẹ́ kírú èèyàn bẹ́ẹ̀ yẹn kó mú ìtèèyàn lọ́dọ̀ mi. Hello.
Ìyá dáadáa, ẹ kálẹ́ mà.
Kálẹ̀, ìyá mi. Mo ṣe bọ́kọ ẹ sọ̀rọ̀ tó ń sìn ní. Congratulations. Mo ń expect owó birthday mi.
Ẹ ṣe.
Ọkọ ẹ tí ló máa fún mi lówó.
Ẹ má worry mọ́ mi, ẹ má worry mọ́ mi, mo mọ̀ pé birthday yín wà lójú ọ̀nà mà.
Yeah.
Màá surprise yín mà, màá surprise yín mà.
Mo ní kó share experience ẹ, torí nígbà tó fẹ́ wá bá mi, even up till àná, ó sì ń sọ pé àmì ò dẹ lómi fún ẹ láttention. Ìgbà míì mo máa ń busy.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni.
Ìgbà tó kọ́kọ́ wá bá mi tó lóun fọkọ, kí ni mo sọ fún ẹ?
Ẹ sọ fún mi wípé àhẹ kí n fúnyàn lọ́kọ, ìwà wa, ìwà mi ló máa ṣe ọkọ fún mi. Pé ìwà tó tọ̀hún bá wù ló máa fún ní ọkọ. Pé ẹ̀yin kọ́ lẹ̀ ń fúnyàn lọ́kọ, but ẹ lè introduce mi séyàn kankan báyẹn. So but ìwà tó kálukú bá wù ló máa lead sí marriage mà.
Ní tilẹ̀ ń tọ́ lọ́hùn, mo fẹ́ kó parọ́ fún mi, mo fẹ́ kó sọ tòótọ́. Ó wà live. Níjọ́ tó sọ fún mi, ṣé nǹkan tó expect kí n sọ ni mo sọ, àbí o expect kí n sọ pé à má worry, máa fún ẹ lọ́kọ bọ̀?
Yes ma.
Ó dà pé o wà disappointed pẹ̀lú èsì tí mo fún ẹ.
Bẹ́ẹ̀ni, mọ́mí, bẹ́ẹ̀ni mà.
Ó wà disappointed.
Bẹ́ẹ̀ni mà.
Okay.
Bẹ́ẹ̀ni, but mo sì ní believe pé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe nǹkan kan báyẹn, pé tọ̀ èyí tọ́nà bá pè ní ṣèyàn, tẹ́ bá sì introduce èèyàn sí mi, so bí àtẹnìyẹn bá tí bá like ìwẹ́ nìyẹn, so tí wàá bá dẹ̀ ṣe lọ, ó lè lead sí marriage. So that is my own belief on my own side ma.
But o ò like òótọ́ tí mo sọ yẹn tó korò?
Ah, mo fẹ́ mọ̀ pé òótọ́ máa ń korò lára mà, mi ò ní purọ́.
O ò like ẹ, but ṣó wá padà wá appreciate òótọ́ yẹn nísìn?
Bẹ́ẹ̀. Ah, mọ́mí, mo appreciate ẹ̀ gan o. Wàhálà, ó yẹ kí máa, that is, ó yẹ kí mi ò sọ̀pọ̀ Yorùbá, but ó yẹ kí máa bọ yín ni, because oore ńlá lẹ ṣe fún mi, wàláì.
Why? Kí ló dé?
Mi ò lérò ẹ tó bá tó máa sọ pé ìrètí ti pin, òun lọ̀rọ̀ mi. Mi ò expect pé mo tiẹ̀ lè rọ́kùnrin tó máa gbé mi sílé.
Ah, kí ló dé?
Ẹ mọ̀ pé tóbìnrin bá ti bímọ, mọ́mì, ẹ mọ̀ pé tó máa fi ń wo ọmọkùnrin míì kò wọ́pọ̀ ní it take the grace of God tí wọ́n máa fi rọ́kùnrin tó máa fẹ́yàn pẹ̀lú ọmọ. But ẹ ọkọ mi sì tó jẹ́ ọkọ mi sì tó yẹ pé true yín ni mo dẹ̀ fi mọ̀ wọ́n, tó yẹ pé inú mi dẹ̀ ń dùn. In fact, ayọ̀ tẹ́ fi sínú ìgbésí ayé mi, mọ́mí, ẹ wò àwọn ọmọ yín, gbogbo àwọn ọmọ yín pátápátá, wo tó máa ń dé ọmọ máa rí aláàánú ni lágbọ́rọ̀ lọ.
Àmín. Àmín Ọlọ́run.
Ẹ rírí bànújẹ́, máa jẹ wọn mọ pẹ́pẹ́pẹ́pẹ́ ní yín máa gùn ni, because èmi nìkan mo oore tẹ́ ṣe fún mi, èmi nìkan, because single mother, ẹ̀gbin oríṣiríṣi máa ń kàn wọ́n, mọ́ mi.
Àmín.
Èmi mo mọ̀kọ́ tí mo ti là kọjá, èmi mọ̀kọ́ tójú mi dẹ̀ ti rí pẹ̀lú gbogbo ẹ̀gbin oríṣiríṣi. So nǹkan tó tí mo sọ pé ah, ẹ̀yin ifá, mo fẹ́ sọ Yorùbá yẹn, mọ́ mi, I'm so short of mi ò tẹ̀ mọ̀ mo fẹ́ sọ mọ́. Mo kàn ṣáà ń dúpẹ́, nínú mi kàn ṣáà ń dúpẹ́ mo tiẹ̀ mọ̀ yín. Ẹ rí i pé mo tiẹ̀ fún sọ fún yín voice note pé ah, ó bá yẹ pé ẹ̀yin lẹ bí mi ní inú mi á tiẹ̀ dùn, because mo rí nífẹ̀ẹ́ yín gan gan ni, mọ́mì.
Oh.
Gan ni vat.
Irọ́ ni. Ṣé torí pé mo bẹ́ẹ̀ wọ́kọ ló ṣe nífẹ̀ẹ́ mi?
No, mọ́mì, yàtọ̀ sí yẹn, mọ̀ pé ẹ mọ̀ pé mo jẹ́ nítorí pé máa ń follow yín, mo dẹ̀ máa ń like fídíò yín gan, èmi dẹ̀ máa ń like ọ̀rọ̀ tẹ́ ẹ̀ máa ń sọ, ṣe understand? Ẹ̀hẹ́n, ẹ mọ̀ pé gbogbo ò lè rí bákan náà, èmi máa rí pé àpọ́ìntì wà ní gbogbo nǹkan tẹ́ ẹ̀ máa ń sọ.
So lọ́rọ̀ kan ṣáàṣì, wọ́n ti fún ẹ ní ring, o ti gba ring báyìí.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, mọ́mì.
Báwo ló ṣe wá ń feel? So you are now officially o ti di Mrs.
Bẹ́ẹ̀ ni, mọ́mì. Bẹ́ẹ̀ ni mà.
Oh. Báwo ló ṣe wá ń feel?
Bẹ́ẹ̀ ni mà, ọlá yín dẹ̀ ni o, mọ́mì, ọlá yín ni o, ọlá yín.
Ọlá Ọlọ́run. Ọlá Ọlọ́run àti wá ẹ àti wá ẹ, bóyá ìyá ẹ náà tún dáa, bóyá màmá ẹ dáa, yeah, bóyá ìyá ẹ dáa, àníwá ẹ náà nítorí ọkọ ẹ ń ròyìn irú ìwà tó ní.
Ah,
Wọ má wá lọ bójú mi jẹ́, má dẹ̀ lọ bójú ọkọ ẹ jẹ́ o, torí ọkọ ẹ sọ níbí báyìí.
ah, mọ́mì.
Anyway, ó ti mọ nǹkan tójú ẹ rí.
Mọ́mì, ẹ tóbi mọ́mì, ẹ tóbi lọ́wọ́ mi gan. Èmi kò ní ṣèkan tẹ́ pé máa fi regret pé ah, mo ṣe wá introduce ọmọ yìí sí ọkọ mi, tí ọkọ mi ń ṣe má bínú mà. So ẹ̀yin mi ò ní ṣèkan tẹ́ máa fi regret láyé lágbọ́rọ̀ lọ pé tẹ́ máa fi regret pé kí ni mo kí ló dé jẹ́ kí n introduce ọmọ yìí sí ẹ. Mi ò ní bójú yín jẹ́, mọ́mì, is a promise, mo promise yín, mọ́mì.
Mi ò dẹ̀ lè bójú ọkọ mi náà jẹ́, because èmi náà sọ fún wọn pé wọn ò lè ever regret pé wọ́n tiẹ̀ mọ̀ mí. Wọn ò dẹ̀ lè regret kan tí wọ́n ṣe yìí pé, ah, kí ni mo lọ fẹ́ ọmọ yìí fún? Kí ni mo lọ tọrọ ẹ̀ fún? Orin yìí ò lè jáde látẹnu wọn. Ọ̀rọ̀ yẹn ò lè jáde láti ẹnu wọn. So èmi náà ti ṣe ìlérí yẹn fún wọn, because èmi náà ń ṣe ọmọ bẹ́ẹ̀ mọ́ mi. Ẹ mọ̀ pé kò jẹ́ pé ibi tí yàn tó débi tí yàn lọ, ibi tí yàn máa yà sí, òun ló máa ń pọ̀.
Jọ̀ọ́, torí Ọlọ́run, bá mi rà ó ṣe mọ̀ pé wọn kì í sọ̀rọ̀, ó dàbí pé wọ́n gentle. Má jẹ́ kí wọ́n regret o. Wọ́n ti sọ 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 níbi báyìí pé àwọn máa fi àwọn máa gbogbo nǹkan tó máa múnú ẹ̀.
Àwọn àwọn ìsọ̀rọ̀ wọn ìsọ̀rọ̀ wọn ìtẹ̀ sọ̀rọ̀ wọn jẹ́ sọ. Ọmọ mi náà dẹ̀ tún like wọn gan. Wọ́n like wọn gan gan gan. Tiẹ̀ náà, ọmọ mi tiẹ̀ like wọn. Àìfà tẹ bá dé bá àwọn àtọwọn ọmọ gan tọ́wọ́n bá àwọn àtọwọn ọmọ mi gan ṣe é ṣe gan, ẹ máa rò bá àwọn gangan ni bàbá tó bí wọn gangan gangan ni. Ẹ máa rò bá àwọn ló bí wọn. Tí ì bá sọ fún ẹni tí ò bá mọ̀, tí ì bá sọ fún yàn pé bàbá wọn lélẹ̀, wọn á believe, because ọmọ mi really love wọn gan ni.
Ṣáàjọ, nítorí Ọlọ́run, ìbẹ̀rẹ̀ ìfẹ́ máa ń dùn, jẹ́ kó máa dùn lọ bẹ́ẹ̀. Bá mi máa respect wọn, bá mi máa kẹ́ wọn, bá mi máa ṣóúnjẹ gidi fún wọn. Rántí pé àwọn question kan wà tí mi fẹ́ máa bí ẹ́ torí status ẹ̀, torí pé bó ṣe wà bọ̀. Rántí pé ìyà oko ti jẹ́ gan sẹ́yìn o.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni mọ́mí, bẹ́ẹ̀ ni mà.
Tó mọ̀? Rántí.
Gan tiẹ̀ ní.
O ti wá nísìnyí tó ti wá ń sùn tí mi ìfẹ́ gbọ́, ó ti rẹ̀ mí, ó ti rẹ̀ mí o.
Bẹ́ẹ̀ ni mà.
Lọ máa lo multivitamins o. Lọ máa lo multivitamins.
Ẹ wò mọ́mí, tó bá ṣe fẹ́ sí ni mọ́mí, anytime tó bá pè mo wà available. Ìbá àti ibi iṣẹ́ dé kó rẹ̀ mí, tí ìbá tẹ̀lé ṣẹ̀ mẹ́ta, màá sì try ẹ̀kan.
No, ṣé pé ṣó ti kọ́gbọ́n ni? Nísìnyí ṣó ti kọ́gbọ́n ni, àbí kí ló fa gbogbo eléyìí? Ṣé ojú ẹ̀ ti já ni àbí báwo?
Ah, ẹ wò mọ́mí, ẹ mo sọ lẹ́ẹ̀kan pé ojú yẹn ti rí tó ṣe understand. Ẹ mọ̀ pé ọkùnrin mi wà tẹ pé yes, bí mo ṣe, èmi ò ní sọ pé mo nice, mi ò tẹ̀ ní sọ pé wà mí ni bet Ọlọ́run ni. Ẹ̀hẹ́, ọkùnrin máa tẹ pé wọ́n máa forí ṣe fọrùn ṣe, kò sí nǹkan bó ṣe fẹ́ tí yóò lè fún un, bet kò ní rí wọ́ọ̀tì èèyàn, kò ní mọ yìí, bet tẹ́ntẹ́n tó bá mọ yìí, tó bá wá sí ìgbésí ayé èèyàn, kò sí kò táìsì yóò gbúdọ̀ wá fi oorun dun ẹni yẹn. Mi ò mọ̀ bẹ́ẹ̀ understand mọ́ mi. Ẹ mọ̀ pé mi ń sọ ọmọ Yorùbá mà, so mi ò mọ̀ bẹ́ẹ̀ Yorùbá yẹn mo ẹ understand ẹ̀ mà.
Ó yé, ó yé mi bọ̀ kó ṣe gbogbo obìnrin ló mọ̀.
So kò yẹ kí tiẹ̀ fi ya oorun ẹni tí kò mi ò tiẹ̀ ṣe. Kódà bá a jà, mo ti sọ fún wọn, bá a jà, má sì fún yín. Bẹ́ẹ̀ sì nídìí mi pé okay o, baby, I need you, màá sì ṣe ẹsẹ̀, màá ṣe ẹsẹ̀ fún yín, a máa ṣe nǹkan tá a máa ṣe. Tá a bá dẹ̀ ní any misunderstanding, mi ò lè gbé yín sínú díjọ́ kejì, a máa parí ẹ̀ka tó lọ sórí bed. That is the kind of person tí mo jẹ́. Mi ò lè fi yín sínú, ẹ̀yin náà dẹ̀ máa fi mí sínú. So mo ti sọ fọ́kọ mi bí àwọn náà dẹ̀ gbà pé à mi ì ṣèyàn bẹ́ẹ̀. Mi ò lè bọ́kọ mi yọ dì í sí pé bí àwọn ṣẹ̀ mí sí báyìí, màá kúnlẹ̀. Mo sọ fún wọn gan, mo ní bá jẹ́ pé ẹ̀yin gan lẹ ṣẹ̀ mí, tí mo pé ẹ̀yin lẹ ṣẹ̀ mí ló yẹ kẹ́ bẹ̀ mí, èmi á sì bẹ̀ yín ná. Maybe later ẹ̀sìn wàá bá mi, irú èèyàn tó lọ́n dé mi nìyẹn.
Just like that.
Mi ò lè fóorun dùn wọ́n.
Just like that. Just like that. Ah, ẹ ní láti fún mi lówó o. Ah,
Ẹ mọ́mí, ẹ má worry, ẹ send account number yín mà.
ah, ah, ẹ ní láti fún mi lówó o.
Ẹ wo, èmi kan sọ pé mo ní big gift fún yín tí mo tẹ̀ fẹ́ surprise yín gan, ẹ̀ lé expect ẹ̀.
Ah.
Ẹ̀ lé expect ẹ̀ because ẹ mọ̀ kọ́ tẹ́ ẹ ṣe fún mi mọ́mí o. Ah, kò sígbà tí màá jí báyìí, if ọ̀gànjọ́ òru, mò sì ń gbàdúrà fún yín ni. Mo sì sọ fọ́kọ mi jọ̀wọ́ ni mo lóore ńlá ni àǹtí Yínká ṣe fún mi o.
Wow.
Oore ńlá gan ni. Àwọn èèyàn kàn máa wò pé ẹni yìí ó ń sọ̀rọ̀ kíní kò ṣe gbàgbẹ́ tí gbogbo ẹ̀kọ́ ló máa like wọn.
Àwọn wo ló ń sọ?
Bẹ̀ fún èmi o,
Àwọn wo? Àwọn dà ṣáà èèyàn làwọn? Àwọn wo ló ń sọ̀rọ̀? Àwọn wo ta lórí rẹ̀?
àwọn tí ò gbádùn nìyẹn, sáwọn yẹn ṣé wọ́n mọ̀ kankan ni.
Àwọn wo ló ń sọ̀rọ̀? Àwọn wo, kí ló wà lẹ́nu wọn tó fẹ́ sọ? Àwọn ta ni? Níjọ́ tó ti ń sọ, ṣé mo stop àwọn wo ni?
Ẹ wò ó mọ́mì, mo nífẹ̀ẹ́ yín gan ọlọ́, mo nífẹ̀ẹ́ yín gan ọlọ́.
Àwọn wo làwọn dà?
Nítorí before kò dé pé ẹ pé mi àti tiẹ̀ pé mo tiẹ̀ sọ pé kè mo ní ìdèyàn kan kọ̀ báyà láti ilẹ̀ tiẹ̀ ní tí mo ti ń wo program yín, mo tiẹ̀ like yín. Ẹ̀hẹ́, ọkọ̀ ìwọ̀n èmi kọ́ máa hide ṣe gbogbo nǹkan mi tẹ́lẹ̀ ni. Màá máa jí yín wò ṣe gbogbo ẹ̀, mo dẹ̀ máa ń like gbogbo fídíò tẹ́ bá ṣe.
Ẹ nà àtọkọ àtìyàwó yín lèmi máa send account sí o, mo ràn yín o. Ẹ̀yin méjèèjì lè máa fún mi lówó o. Mo mọ̀ pápò kan náà ló yẹ kẹ́ máa pawó sí ìbọ̀ yín òkè mi o.
Kò sí wàhálà mọ́mì, kò sí wàhálà mọ́mì, ẹ máa rọ́wọ́ mi.
Oúnjẹ ọmọ ni o. Ah, ẹ jẹ́ ń jẹ́ kò ní jó mi lẹ́nu o.
Àwọn ọmọ yóò kò dẹ̀ ní korò lẹ́nu yín mọ́mì, because ìkan ńlá lẹ̀ ń ṣe nínú ìgbésí ayé àwọn èèyàn, because tí ò bá ń ṣe bẹ́ẹ̀, àwọn tó máa ti kú ló máa ti pọ̀ jù o. Àwọn tó máa ti kú ló máa ti pọ̀ jù. Ẹ̀ tú Ọlọ́run dìdí rán yín wá sílé ayé ìpẹ́kẹ́ wá tún ilé ayé àwọn èèyàn ṣe ni mọ́mì. Ọlọ́run dìdí rán yín wá ni.
Àwọn kan ò dẹ̀ rí bẹ́ẹ̀. Bá a ṣe jókòó yìí, bẹ́ẹ̀ làwọn èèyàn ń send message: "I need woman, I need someone, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi bí mo ṣe wà yìí."
Áńgẹ́lì kan.
Bẹ́ẹ̀ làwọn èèyàn send message. Ẹ jẹ́ kí n ṣe birthday mi tán kí n lè concentrate. Tó ti yé yín? So Ọlọ́run á bá mi dúró tì ẹ́ o, ò ní ṣubú dànù o.
Àmín mọ́mì.
Respect ọkọ ẹ ò pọ́n ọkọ ẹ lé o, fún lóbòdó o, gbọ́mú sí lẹ́nu o. Jọ nítorí Ọlọ́run o, má fìyà jẹ bàbá ó ń bàbá o.
Kò
Jẹ́ kó wọ́n mu ọmú lásìkò tó yẹn máa mu ọmú.
kò sí wàhálà, iye tí ẹ lè jẹ wọ́n ọwọ́ tó tẹ̀ bọ́ sí yìí gan, àwọn gan mọ̀ pé ẹ̀ that is orí ló máa pọrùn lọ̀rọ̀ àwọn méjèèjì.
Jẹ́ kó dóbò lásìkò tó máa dóbò.
E go nowhere. Mo ti di chingom, mo gọ́ọ̀mù wọn pa ni. Àwọn náà dẹ̀ níbi tí wọ́n lọ mọ́.
So kí ló jẹ́ kó appreciate wọn? Ṣé nítorí nǹkan tójú ẹ ti rí lọ́dọ̀ ọkùnrin kan ni as a single parent, or kí ló jẹ́ kó really appreciate wọn pé, ah, eléyìí tí mo gbámú yìí o, kò ní bọ́ lọ́wọ́ mi? Kí ló fà á? Ṣé nítorí nǹkan tójú ẹ ti rí as a single parent, àti pé o ti àbí o feel wí?
Mọ́mì, mọ́mì, kò ń ṣe ẹ mọ̀ pé ìwà tíyàn bá tún wù ń gbà mí tẹ́mi ṣe rí wọn for that first time. Èmi jẹ́ nìkan tẹ́ pé yes, tí spirit mi ò bá káṣíyàn, bọ́n ṣe wá yẹn àlípàdé mọ́. Ṣe understand bẹ́ẹ̀?
Ẹnu ọ̀bọ̀n nígbà tí mo sọ fún ẹ pé wọ́n ti marry sẹ́kọ̀ọ́, o kọ́kọ́ feel reluctant tó ṣe ah, mọ́mí.
Bẹ́ẹ̀ ni, gbàtẹ́ ẹ sọ fún mi, mo ní àpé mọ́mì, mo sọ fún yín, mo ní mọ́mì mi ò fẹ́ o, kiri pé àìní tó ti má rí nǹkan kọ̀ báyẹn. Ẹ dẹ̀ sọ pé no, pé Nàìjà ní ìyàwó wọn wà nǹkan kan. Ah, gbogbo ọkọ tèmi tẹ̀ bá mẹ́bi a kàn máa fira wa ṣe chop and clean mat ní bóyá tí ò bá dẹ̀ work nǹkan kan báyẹn. So ìgbà tí wọ́n dẹ̀ wá, spirit mi dẹ̀ catch wọn, mo like wọn, wọ́n gentle nǹkan kan báyẹn, àti ẹ̀ ṣeré ajáde àṣẹ ògbẹ̀. Bí mo ṣe lọ gbọ́ wọn train station báyìí, spirit mi kàn catch wọn lẹ́ẹ̀kan náà ni pé ọkùnrin ló fine báyìí nǹkan kan báyẹn. So gádẹ̀ tó mọ̀ wọ́n dẹ̀ padà, èmi náà tún lọ kí wọn lọ́dọ̀ tí wọn náà ṣe ogbẹ̀ báyẹn. So ká tó mọ̀, mo introduce wọn sọ́wọ́n ọmọ mi, because èmi ti sọ fún wọn tẹ́lẹ̀ pé àti mi ò bá tí ò bá ṣe tí relationship yẹn tí ò bá serious, so mi ò lè introduce wọn sọ́wọ́n ọmọ mi. Àti mo dẹ̀ rí pé ẹni is a nice person, ó gentle, kò ń ṣe òun wà, mi ò rí bí ọkùnrin tó lè fobìnrin ní wàhálà nǹkan kan báyẹn. So ló tún wá jẹ́ like wọn mọ̀mọ̀ kí ìdẹ̀ tó mọ̀ àwọn family wọn ti introduce mi sọ́wọ́n family wọn ṣe gbogbo wọn dẹ̀ like me.
It is well.
Gbogbo wọn dẹ̀ like me. Ká tó mọ̀, wọn náà fẹ́ lọ ṣe introduction. From introduction ló lead sí marriage lẹ́ẹ̀kan náà.
So advice wo ló máa wá ó lájẹ pé àwọn èèyàn náà dá, bóyá wọ́n ṣe bá àwọn èèyàn wọn dá. Advice wo ló máa fún àwọn obìnrin míì tó máa ní tí ìyàwó máa wà lẹ́kọ̀ọ́, tọkọ máa wà mí náà máa ní àwọn ò lè fẹ́ tó máa rí? Advice wo ló máa fún wọn? Bí tẹnì kò bá bàjẹ́, tẹnì kò lè dáa. That's the truth.
Bẹ́ẹ̀ni, títẹ́ni kò bá bàjẹ́ ná, títẹ́ni kò lè dáa. But advice tèmi kàn máa fún àwọn obìnrin ẹgbẹ́ mi pé that is pé yàn níyàwó yẹn kò mí pé ìyò lè fẹ́ ẹni yẹn. Ẹ̀hẹ́n, ẹ mọ̀ pé kálukú ló mọ̀ nǹkan tó worth tó need fún rẹ̀, tó like. So ẹlòmíì wà tó wà tó pé òun ò lè fẹ́ ẹni tó ti níyàwó lórí àjẹpẹ́ ẹni tó níyàwó lè gangan ló máa favour ẹ̀, ló máa bless life ẹ̀, tó yẹ pé yẹ̀sì bẹ́ẹ̀ ló máa ti rí dùnú. Because bí ọkùnrin tó níyàwó ńlẹ̀ yẹn gan, bí kò rí dùnú lára ìyàwó ẹ̀, pé ara tiẹ̀ ló ti wá rí.
Á dáa fún ẹ.
Èmi ò dẹ̀ rí nǹkan tó bad níbẹ̀, because fún èmi sì báyìí, ìyàwó wà Naija, èmi wà bíbá àdíra wa lọ́wọ́, èmi màá sì enjoy ọkọ yẹn jù.
O ṣé.
Because wọ́n máa lọ lẹ́yìn sí báyìí, bí ẹ̀ẹ̀kan lọ́dún náà máa lọ. So èmi mo sì lọ́kọ, èmi màá gbádùn wọn jù. Tí bá nídìí wọn láàárọ̀, màá ṣe. Tí bá nídìí wọn lọ́sàn-án, a máa gbà sí fúnra wa. Bó jẹ́ nu mọ́tò ni o, bó jẹ́ ká lọ nu gbó ni o, anywhere, any corner tó máa ṣe nídẹ̀ẹ́, èmi màá sì enjoy jù ìyàwó tó wà nílé lọ.
O ṣé. God bless you. O ṣé. God bless you.
Thank you, mommy.
All right. Tí tẹnìkan ò bá bàjẹ́, tẹnìkan ò lè dá. Ibi tí mò ń mọ̀rọ̀ lọ ni wípé bóyá Ọlọ́run ti gbọ́ ẹkún ọmọbìnrin ló jẹ́ kí èyí tó misbehave nítorí 30,000 kó misbehave. Meanwhile, èyí tó misbehave nítorí 30,000 yẹn, nígbà tí wọ́n ti jọ ń sọ̀rọ̀ ló ti sọ pé, ah, mo wà in love pẹ̀lú ọkùnrin, ah, ọkùnrin yìí dá o, àǹtí Yínká, ẹ ṣeun o. Ẹni tí kò sọ fún ẹ pé òun lọ sẹ́kọ̀ọ́, I mean, tí kò torí ẹ lọ sẹ́kọ̀ọ́, tó dẹ̀ dé Èkó, tó ní kó bẹ́ẹ̀ sọ 100,000 sínú àkáǹtì kan, àní ó kàn sọ bẹ́ẹ̀ just randomly, ó dẹ̀ ní òun ò lágbára 100,000, wọ́n á fún ẹ 70,000, ó dẹ̀ ti torí ẹ ó dẹ̀ yarí, ó ní kó má lọ wọ àwọn parent ẹ mọ́, tó ti sọ pé òun fẹ́ lọ introduce o sáwọn parent ẹ, ó ní kó má lọ wọ àwọn parent ẹ mọ́, ó dẹ̀ gbé call ẹ mọ́, ó ṣe mọ́. Ibi táwọn obìnrin míì ti máa ń ba ayé ara wọn jẹ́. However, àdúrà eléyìí, tí ayé èèyàn kò bá bàjẹ́, àdúrà ẹlòmíì ò lè gbà. Àdúrà eléyìí ló gbà táyé tìyẹn fi bàjẹ́. And gbogbo ẹ̀yin tẹ́ máa ń sọ pé ó níyàwó ńlé, kíní kan kìnì kan, kò níyàwó ńlé, ó níyàwó ńlé, ó lè jẹ́ number one níbì kan kó bá yàdé, kó jẹ́ number four níbì kan kó bá ìdùnnú dé. Ẹ kò sí tó kọ̀ yín pé ẹ ó níyàwó ní Nàìjíríà, mi ì lè fẹ́. Jẹ́ kí ọkùnrin yẹn sọ pé òun ò lè fẹ́ ẹ náà. Tí ayọ̀ ẹ bá wà ń bẹ̀, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Jẹ́ kí ọkùnrin yẹn sọ fún ẹ pé ò lè fẹ́ mọ́. Tí wọ́n bá ti dé stage kan láyé, orí ẹ ló máa dùn, ó ní dorí olórí.
O ò ní dorí olórí. Ẹ ìyàwó ẹ wà Nàìjíríà, mi ì lè fẹ́. Ta ló lọ́kọ? Ta ló lọ́kọ nínú ẹni tó wà nínú ọkọ tó wà ń bí, tí wọ́n wà ń bí, àti ìyàwó tó wà ní Nàìjíríà? Ta ló lọ́kọ nínú ẹ̀yin méjèèjì? Ẹ ní nǹkan ṣe. Bí tọ́lọ́run bá fẹ́ tìtorí, tọ́lọ́run bá fẹ́ gbọ́ àdúrà ẹ̀, ìyàwó tó wà nílé á máa misbehave, kò ní mọ̀ wá wù. Gbogbo ayé máa bẹ̀ wọ́n ní kò ní gbọ́, á máa ṣìwàwù ní ọ̀ǹtì tí ọkọ ẹ bá fẹ́ ẹ. Tọ́lọ́run bá wá fún ẹ ní opportunity yẹn, má fọwọ́ ẹ mọ̀ pé mi ò ń tọ̀yàn, èmi ò mọ bó ṣe ń tọ̀yàn. Má fúnra rẹ̀ tì í dànù. Ẹ̀yin ọkùnrin náà tí ẹ níyàwó ní Nàìjíríà, tẹ wà ń bí, tẹ ẹ máa ṣọ́ ta ló dóyàwó Nàìjíríà, ta ló do, ẹ ti ya wèrè, ọpọlọ yín ti kú. Ibi tó wà tó ò tí mọ̀gbà tó máa lọlé, tó wá ń sọ pé mo níyàwó Nàìjíríà o, mo kàn fẹ́ tí máa tẹ àjọ máa gbádùn ara wa ni o. Ẹni tẹ́jọ́ ń gbádùn ara wa yẹn, olóbùkún ọ̀pọ̀lọpọ̀ nu yín ẹ̀ níwèé o. Ẹni tẹ́jọ́ ń gbádùn ara yín yẹn ló níwèé lọ́wọ́ o, tó yẹ kó wọ mọ́ra. Bó bá lè fẹ́ yọkọ̀ jù ẹ́ lórí, kó o ṣáà ti níwèé, àbí kó kúkú kó sì lọ bá ẹni tẹ́jọ́ ń kó sì lùbọ́ tẹ́lẹ̀ ń kọ́mọ lùbọ́. Tá lọ dẹ̀? Obìnrin wo ló gọ̀ tó máa wá máa dó tẹ́ ẹ máa ní mo níyàwó ní o, ẹ mo níyàwó ní Nàìjíríà, mo kàn wẹ́ni tó máa ń bá gbádùn. Ó ṣe lọ báyàwó ẹ ní Nàìjíríà kó lọ máa dó, kó máa sóúnjẹ sí ẹ lọ́rùn. Ẹni tó wà ń bì báyìí ló máa sóúnjẹ sí ẹ lọ́rùn, ló máa fara tì ẹ́ nígbà tí òtútù bá mú nínú òtútù. Ẹ máa ní ẹ níyàwó Nàìjíríà o, mi ìfìyàwó mi lẹ́wà Nàìjíríà o. Meanwhile, ó lè jẹ́ pé ọmọ landlord ló ń dóyàwó Nàìjíríà tó filẹ̀. Ẹ ti ya wèrè. Ẹ wá máa ṣọ. Ẹ kúkú fi géèjì sínú òbò ìyàwó yìí tẹ bá fẹ́ kúrò nílé. Ẹ lọ mú géèjì sínú ẹ̀ tó máa máa géèjì òbò ẹ̀, tẹ máa fi mọ̀ wípé bóyá wọ́n do àbí wọn ò do. Nígbà tẹ bá fìyàwó sí Nàìjíríà, tẹ lọ sí abroad, tí ẹ ní dé láàárín ọdún kan, tẹ máa wá ní ẹ wá ta ló wẹ wálé, ta ló wà ń bẹ̀ yẹn, ta ló, àbí wọn ò ní do ni, àbí wọn ò ní do ni láàárín ọdún kan, ọdún 2 tẹ fílẹ̀. Ẹ ọdún 2 yẹn gan kò tí ì sátẹ̀ pẹ́ lọ́lé o, torí ẹ tí ì níwèé o. Wèrè ara yín tó yẹ kẹ́ ẹ wá òbò tó dáa ní sàkání yín, kẹ́ ẹ wọ mọ́ra. Bó bá máa lóyún kó lóyún, kó fi jì yín lójú. Kẹ́ ẹ mú òbò yẹn, kẹ́ ẹ pọ́lìṣì ẹ̀, kẹ́ ẹ wọ mọ́ra, kẹ́kọ̀ọ́ díjú yín sẹ́ tó wà ní Nàìjíríà pé kẹ́sẹ́ máa fowó oúnjẹ ránṣẹ́ àti owó oúnjẹ, pé kẹ́ máa wò pé ibi tó bá bá mi dòde màá bá a. Ẹ máa ní ẹ wá máa tún máa ẹ wà níbí, ṣáájá máa ń rorò kó sójúlé méjì ni. Ẹ wà níbí, ẹ tún máa ṣọ́yàwó Nàìjíríà. Bó o bá tiẹ̀ gbọ́ pé yàn kan ń bẹ́ sáfíìsì ìyàwó ẹ̀ Nàìjíríà, tó bá ń lọ gan, yẹ kó ra t-shirt, kó ra boxers dání fún, kó ló ṣe é tó bẹ́ẹ̀ ta àdìdì, kó wá sì wá délé, kó sì wá bọ́ òbò ìyàwó ẹ̀, kó sì lùtẹ̀ tí wọn ò tí ì dóyọ́, tó sì rí dó, tó sì wà ń bẹ̀. Ó yẹ kó ra bọ́ tó bá ra ẹrù sínú kinní gan, tó bá délé, kó yẹ kó lọ sí Shoprite, kó lọ ra perfume, kó fi dúpẹ́ lọ́wọ́ ẹni tó bẹ́ẹ̀ dó ìyàwó ẹ̀ lóní ṣákélé, tó sì bá òbò gidi lábẹ́ ẹ̀. Ó yẹ kó ra perfume kó fún, kó fi tọrẹ pé kò ló nílò tó o sì ní gbádùn ẹ̀, provided tó bá sì bá òbò lábẹ́ ẹ̀ tó sì lè gbádùn. Ẹ wá máa wẹ́ni tó dóyàwó yín kiri, ẹ máa wá àbí ẹni paríparí ẹ̀, èyí tó wá fi ìyàwó sílẹ̀ ńlé, tíyàwó ẹ̀ tún wá ń sọ ní abroad pé ẹ ah wo, mo wà faithful sí ẹ o, o ò gbúdọ̀ dóbò mi o. Bí n bá ní ẹ̀gbọ́n àbí bí n bá lọ́mọ tó fìyàwó lẹ̀ ní Nàìjíríà, ọdún kan, ọdún kejì, tíyàwó ẹ̀ bá ní kò ní dóbò mi, màá yà wọ́n ni. Mo ti mọ̀ pé ó ti forí ọmọ mi gbà pààrọ̀, wọ́n ti forí ẹ̀ gbà pààrọ̀, ó yẹ kán pelé fún ẹ. Tó bá ní o torí oníyàwó Nàìjíríà, ọdún kan, oṣù 6, ò ní dóbò mi ní ibi tó wà, ó yẹ kí wọ́n pelé fún ẹ. Wọ́n ti kan orí ẹ mọ́ igi ọ̀pẹ, wọ́n ti kan kádàrá ẹ mọ́ igi òṣè, o ò lè bọ́ ń bẹ̀ tí wọn ò bá tètè ṣe di ẹrù ìṣẹ́gun fún ẹ. Ọkùnrin ni mò ń sọ o, even obìnrin ká tó máa sọ pé ọkùnrin wà ní ẹ a máa ní kọ́kọ́ ẹ wá búra bóyá kò dóbò mi, kúkú lọ mú orúkọ ẹ kó engrave ẹ sí ara okó ẹ. So gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ tí ready, tẹ́ rò pé ready, tó bá ready, ayé ẹ àti orí ara ẹ ló máa dù. Tó bá ti tó age kan, tó bá ready, o ò ní kí ẹ̀ bóyá ọkùnrin kan níyàwó kan tí ò sí ní sàkání ẹ̀, tí wò ó dẹ̀ tí gbọ́ pa, ò tí gbọ́ po at 42, o ò tí gbọ́ pa, ò tí gbọ́ po at 45.
Ó wá ń ro ọkùnrin kan wá wá sáyé ẹ, wà responsible, wà good looking, ó wá ń bá a ronú ìyàwó tó nílé táyé tiẹ̀ ò dẹ̀ tí straight. Ah, ẹ ti ya wèrè. Honestly, ọkùnrin obìnrin tó bá ń ṣe bẹ́ẹ̀ ti ya wèrè, ó ti sínwín, táyé ò tí straight. Irú eléyìí ńgbà tọmọbìnrin wá bá mi, "Ah, àǹtí Yinka, mi ì fẹ́ ni tó ti marry, mi ì fẹ́." Bí mo ṣe bá sọ̀rọ̀ náà ni pé, "Ah, ọmọ mélòó ló ti bí?" Ó sọ fún mi. Mo ní, "Ṣé single man ló ń fẹ́?" "Bóyá mò ń wá widower." Ṣé kí àwọn ọkùnrin tíyàwó wọn ò bá kú, ṣé kán lọ pàyàwó wọn torí pé ẹ̀yin ń wá widower ni? Ṣé kán lọ pàyàwó wọn ni torí pé ẹ̀yin ń wá widower? Widow ló máa ń sábà pọ̀, àwọn ọkùnrin ló máa ń sábà kú. Ẹ bá ń fẹ́ tẹ bá máa fi rí, kẹ tó rí widower méjì, ẹ ti rí widow 10. Kẹ tó rí widower méjì, ẹ ti rí widow 10. Ẹ̀yin tẹ́ dẹ̀ tó dẹ̀ jẹ́ wípé ẹ máa ń tètè kú yẹn, ṣé kò yẹ kẹ́ ẹ gbádùn ara yín nígbà tó bá jẹ́ 60, tó bá jẹ́ tó marry at the age of 35, tí obìnrin tó dẹ̀ marry náà tó sì ń fún ẹ ní wàhálà tẹ́ fi pé 50? Ọpọlọ orí ẹ̀ ò ti sọ pé kó wá plan B, kó wá plan B. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ bá wà labroad, tíyàwó yín wà lẹ́kọ̀ọ́, tẹ́ ti dàgbà débì kan, tẹ́ ti tí gbogbo àwọn ọmọ yín ti wà labroad, ẹ má tanra yín, ó máa wáyàwó kékeré sábroad ni, torí pé ìyàwó tó wà lẹ́kọ̀ọ́, àwọn nǹkan tó ní, o ò ní fẹ́ kó fílẹ̀, á fẹ́ mójútó. O ò dẹ̀ nílè fi abroad lẹ̀ tààrà, especially ẹni tó bá ti wà used to this ìlú yìí, tó yẹ pé ìlú yìí ló ti ń gba medical ní diaspora. O ò ní lè filẹ̀, má tanra ẹ̀, ó máa wáyàwó sí abroad ni. Tó bá kúrò nínú òbò, wàá bọ́ sóbò ni. Àìjẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ kó fi ọjọ́ alẹ́ owó tó ti kó jọ kó lọ máa fi gbá àwọn ọmọ tó máa lù ẹ́ lórí. Wàá wá permanent obìnrin kan síbi tó wà. Àwọn obìnrin tó fẹ́ síbi tó wà lọ́hùn á wà níbi tó wà lọ́hùn, because nǹkan tó bá ní nílé, wàá nídẹ̀ẹ́ tó máa mójútó. Tó bá tiẹ̀ máa wá, ó máa wá, ó máa lọ ni. Ibi tó wà, bóyá o ti ní nǹkan ní diaspora, àbí bóyá o máa ń ṣe síbẹ̀ ṣe síbẹ̀, onílé àbí o rent ilé, wàá fèèyàn kan síbẹ̀. Home away from home ni. Tó bá lọ sí Nàìjíríà, wàá níyàwó tó máa ṣe oúnjẹ fún ẹ. Tó bá wá sí diaspora, ìyàwó tó bá ní Nàìjíríà tí ò bá lè gba kámú, kó máa lọ. Tó bá ti jẹ́ pé ibi tó base sí nílùú yìí tí ò dẹ̀ síyàwó ẹ̀ ń bí bọ̀, táwọn ọmọ ibi táwọn ọmọ ẹ bá wà, má jẹ́ kó tọ́, má jẹ́ tanra, ẹ má tanra yín, o ò lè kúrò ń bẹ̀ pátápátá. Jẹ́ pé gbogbo ibi táwọn ọmọ ẹ wà nìyẹn, ilé ẹni. Ibi tó wà yẹn náà, ilé ẹni. O máa níyàwó kan síbi tó wà, o máa níyàwó kan sí ibi tó ní nǹkan sí. Bóyá Nàìjíríà ní properties ẹ wà, ìyàwó Nàìjíríà kó mójútó. Tó bá fẹ́ wá sọ́ludé, kó lọ sọ́ludé ní ìlú míì. Tó bá fẹ́ wá sí holiday ní London, tó bá jẹ́ pé Manchester níyàwó mi wà, kó dúró ní London. Ìyàwó tó wà ní Nàìjíríà, tó wà ní London náà, ọ̀pọ̀lọpọ̀ wọn ò kí ń lọ, wọn ò kí ń fẹ́ lọ gbélé. Ọ̀pọ̀lọpọ̀ wọn tó bá lọlé, wọn ò tiẹ̀ ní dé síbi tíyàwó ilé ẹ̀ wà. So kí lẹ̀ ń tọra yín fún? Ó lè òtítọ́ yẹn lè korò bẹ́ẹ̀. Ọkùnrin tó bá mọ̀ pé òun fẹ́ ìfọkànbalẹ̀ fúnra ẹ̀, tí ò fẹ́ máa sá ìlà yìí lo, tí ò fẹ́ máa ná ànádànù ṣèná sí bá àṣà ò, ibi tó o bá ti ṣe sí, tó pẹ́ sí, tó jẹ́ wípé o ò lè kùgbìrì sọ́pọ̀ lọ́lé, tó o máa lu ọdún kan, ọdún 2 ń bẹ̀, tó o bá fẹ́ máa fi ẹpọ̀n roná, kó o máa fi ẹpọ̀n ro ọkà, o máa níyàwó síbẹ̀ ni. Gbogbo ìyàwó mi náà Nàìjíríà, ìyàwó mi náà Nàìjíríà, wàá lọ látàárọ̀, wàá dé, ìwọ náà ló máa fẹ́ pọ̀n roka. Àwọn ìyàwó tó bá níyàwó mi, tí ìyàwó mi tó ní bímọ pò níyàwó Nàìjíríà, orí wọn máa ń pé, wọn kì í lè misbehave. Tó ti mọ̀ pé ìyàwó tó wà Nàìjíríà ti bí gbogbo ọmọ fún ẹ, kò síbi tó ń lọ ẹ̀ẹ́dẹ̀jà. Ìyàwó bí a máa kẹ́ ẹ lójú ni, torí ó mọ̀ pé ọjọ́ tó bá ti lọ sí Nàìjíríà, tó bá ti rí kẹ́ lọ́wọ́ yẹn jù ẹ lọ, wàhálà máa ṣẹlẹ̀. Tó bá dé, a máa kẹ́ ẹ lójú, kẹ́ ẹ nímú ni. A máa kẹ́ ẹ lójú, kẹ́ ẹ nímú ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi òṣì mú kọ ìyàwó tẹ́lẹ̀ ní Nàìjíríà náà, tó bá pè yín lórí fóònù, wọ́n á máa ṣépè fún yín ni, wọ́n á máa bu yín, wọn kúkú trust yín, wọn ò gbà pé ẹ pàpà níyàwó ẹ tí wàá máa ní ẹ ń sáré, ẹ mo níyàwó Nàìjíríà o, mi ì fìyàwó mi lẹ̀ o, ẹ mo ní kinní kan o. Ìwọ tó láwọn ọmọ lábúrò níbi tó wà, abroad tó dẹ̀ wá, ò lè kùgbìrì lọ. Kí lẹ̀ ń fìyà jẹra yín fún?
Kí lẹ̀ ń fìyà jẹra yín fún? Mélòó láyé? Widow ẹ ẹ ah, widow, widow la máa ń gbọ́. Widow, widow ni à ń gbọ́ pé widow, widow means pé ọkùnrin kú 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 kú. Ẹ lè rí widow àbí obìnrin méjì. Ẹ kẹ́ tó rí widow méjì, ẹ ti rí widow bíi 10. Ẹ ti rí widow bíi 10 kẹ́ tó rí widow méjì. Kí lẹ̀ wá ń ṣe ra yín fún? Bẹ́ẹ̀ náà nìkan pè mí níjọ́ kan láti Amẹ́ríkà. "My wife is so nice. Ah, she's a very wonderful woman. I've been married to her for like 30 years. I'm going to be 55, 60. Mi ò bímọ. But àánú ẹ̀ ń ṣe mí torí pé ó nice gan mi. Mo ní, "Uncle, ẹ má bínú." Mo ní, "Ṣe ẹ wà òkè? Ṣe sì níyà?" Mo ní, "Ẹ má bínú, ẹ jù mí lọ bọ̀. Ṣé ẹ gbà mí láyè kí n sọ nǹkan tí mo fẹ́ sọ?" Wọ́n láwọn gbà mí láyè. Mo ní, "Orí yín ti burú sà. Ọlọ́run, mo fọlọ́run ọba ṣẹlẹ́rìí bí mo ṣe sọ fún nìyẹn. Mo ní, "Ẹ má bínú sà, ẹ dáríjì mi." Ó ní, "Kí ló dé?" Mo ní, obìnrin tó bá dúró for 20 something years tí ò bímọ, tó dẹ̀ mọ̀ pé òun lòun ní problem, bẹ́ẹ̀ ṣe sọ fún mi, the best of ìwà ló máa fún yín. Ìwà tó dẹ̀ máa fún yín, ìwà tó máa fi máa tie ẹ down kó má lè lọ ni. Tó yẹ pé every time tó bá ti fẹ́ sọ pé o fẹ́ lọ bímọ síta, wàá máa feel guilty, wàá máa feel bẹ́ẹ̀ ni pé o ti bà ayé èèyàn jẹ́. Òun ló ní problem, ó dẹ̀ mọ̀ pé òun lòun ní problem. The best of ìwà ẹ̀ ló máa wù, tó ló mọ̀ pé tó bá ti bímọ síta, power máa shift, attention máa shift. Tó bá ti bímọ síta, tọmọ bá ti jáde, inú máa bẹ̀rẹ̀ sí ní máa bí ẹ wípé, "Ah, mo dẹ̀ ti dúró years, mo ti wasted years. Ká ní pé mo ti bí ọmọ yìí nígbà tó yẹ kí n ti bí ọmọ yìí, á ti dàgbà." Yẹn lásán á drop love yẹn ni. So kò ní fẹ́ fún ẹ ní chance láti lọ, láti máa fún ẹ ní ìwà tó òfin nílé filẹ̀. Tọ́nà bá lóbìnrin máa kákùnrún látàrí bóyá problem tó ní, kò mí pé kí wọ́n pé òun ò ní bímọ, kò mí pé kí wọ́n má bímọ náà. Ìwọ gẹ́gẹ́ bí ọkùnrin lè bímọ, kọ́mọ yẹn kẹ̀dẹ̀jọ kolùbọ́ kẹjọ tọ́jú ẹ̀, because ó ti mọ̀ pé obìnrin ló ní problem. Ẹ dẹ̀ lè lọ adopt ọmọ, but tí gbàgbé ò bá gba adoption, ó bá lọ àdóbìnrin ò bá lè bímọ tó lọ adopt, kò mí pé ìwọ ò lè bímọ, kò mí pé ò lè bímọ tóbìnrin ò bá lè, torí tọkùnrin ò bá lè. Ẹ má jẹ́ ká tanra wa. Tí obìnrin bá mọ̀ pọ́kùnrin ló ní problem, tó mọ̀ pé òun lè bímọ, obìnrin ò ní dúró. So má tanra ẹ̀. Tóbìnrin bá ní problem tí ò lè bímọ tó adopt, ìyẹn ò ní kí wọ́n má bímọ, ìyẹn ò ní kí wọ́n má bímọ. Ẹ má máa tanra yín. Kò sí òfin tó sọ pé ìwọ ò lè lọ bí tóbìnrin ò bá bí. Kò dẹ̀ sófin tó sọ pé obìnrin ò lè lọ bí tí ìwọ náà ò bá bí. Pọ̀ pé ẹ obìnrin yẹn ó níwà tó dáa, of course, tóbìnrin bá mọ̀ pé òun ló ní problem, ìwà tó dáa ló máa wù náà, torí kò ní fẹ́ kó fòun lẹ̀, kò fẹ́ lọ. Ó dẹ̀ mọ̀ pé tó bá ti lọ, ó ti lọ nìyẹn. Ẹ má máa tanra yín. Ẹ bá ti dúró for some time, tẹ́ ti dúró, tọ́jọ́ ti ń lọ lórí yín. Mo sọ fún yín pé àtọ̀ obìnrin nígbà míì ó máa ń wà, nǹkan wà nínú òbò obìnrin nígbà míì tó máa ń wà allergic, tó máa ń jẹ́ kí àtọ̀, àwọn àtọ̀ míì ó máa ń wà allergic sí kíní obìnrin, jẹ́ pé kò ní, ó máa máa kick against ẹ̀, á bàjẹ́, kò ní jẹ́ kó di oyún. Tó bá ti dúró for some time, obìnrin ò bá níwà bí áńgẹ́lì, kó níwà kíwẹ̀ ẹ dájú ìwà Jésù lọ, ìyẹn ò dá ẹ dúró pé kó má lọ bímọ míì, kó má bímọ tó bá ti rí pé òun ló ní problem. Bó bá dẹ̀ jọ́kùnrin ni, ìyẹn ò ní pé kó má find way ẹ. Ṣe èmi ò kí ń like láti deceive èèyàn, mi kì í deceive èèyàn. Ọkùnrin tó bá wà níbi tó wà, tí kì í ṣe pé ó máa padà lọ́lé láàárín ọdún kan, fẹ́ yàwó mi síbẹ̀. Ẹ ṣe show fún mi o, mi ò ní kẹ́ má ṣe show fún mi o. Ẹ mọ̀ pé òótọ́ ni màá sọ, ẹ ṣe show fún mi. So ìyẹn gbọ́ tìta òjókòó. Ẹ jẹ́ kí n mo mọ̀ pé àwọn kan, mo notice pé àwọn kan ń send messages sí mi pé nípa matchmaking. Ẹ jẹ́ kí n ṣe birthday mi tán. Mo wà ní birthday mode nísìn. Àtẹ bá rí pé mo ti ń post àwọn orin táwọn èèyàn ń ṣe fún mi. Reason tí mo ṣe ń post ẹ̀ nísìn ni pé mo fẹ́ kó trend, kó tó di pé, torí tí bá ti post tèmi ní ọjọ́ birthday mi, mi ò ní post any other orin after tèmi bá ti post orin ìyá rere tí mo fẹ́ post. So gbogbo àwọn tó ń send orin, tó ń send nǹkan, torí ẹ̀ mo ṣe ń post ẹ̀ síwájú. Gbogbo yín lẹ mọ̀ pé 4th of September is the code. Ìjọ yẹn níjọ́ birthday mi. Àwọn àgbàlagbà, elderly from 60 and above, ẹ máa lọ gba oúnjẹ. I have beans, rice and garri pẹ̀lú salt fún àwọn èèyàn. 100 people ni mo make provision fún. Èèyàn kan wá fún mi ní 50,000 extra, so ó máa wá jẹ́ 102 tí mo make provision fún.
So that 102, èèyàn kọ̀ọ̀kan máa gba rice, beans and garri, torí èmi máa ń fẹ́ tí máa fẹ́ fúnyàn ní nǹkan, mo máa ń fẹ́ kó jọjú. Kálẹ̀ lòmíì ní 100 tí mo sọ yẹn, 300 pieces of nǹkan ló máa wà ńlẹ̀, because 100 rice, 100 garri, 100 ẹ̀wà. Ẹlòmíì á fi ṣe èèyàn kọ̀ọ̀kan, but mo fẹ́ káwọn èèyàn gba nǹkan kó jọ wọ́n lójú. So èèyàn kọ̀ọ̀kan máa gba rice, beans and garri. Àwọn àbúrò mi sọ pé tèrò bá pọ̀, wọ́n máa ṣe lẹ́yọ kọ̀ọ̀kan, but látọ̀dọ̀ tèmi, èmi ò fẹ́ ṣe lẹ́yọ kọ̀ọ̀kan, èmi fẹ́ ṣe ní mẹ́ta mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ máa wá, ẹ má wá ní ẹ̀yin màmá mi, ẹ má wá ní mo fẹ́ wá gba nǹkan. Ẹ múra kẹ́ wá yẹ mi sí, torí mọ̀mísí mi máa ṣe snacks àti drink, wọ́n dẹ̀ máa gé cake. Ẹ máa gé cake ńbẹ̀, ẹ máa jẹ snacks, ẹ máa jẹ drink, ẹ máa mu drink, ẹ dẹ̀ máa gbé rice, beans and garri lọ́lé. Ó dà pé wọ́n fi iyọ̀ náà sínú ẹ̀. So èèyàn kọ̀ọ̀kan ló máa gba mẹ́ta mẹ́ta yẹn. Ẹ wá kẹ́ ẹ múra dáadáa wá bí ẹni tó fẹ́ wá bá mi celebrate, torí ẹ máa kọrin fún mi, ẹ máa jó sí ìyá rere, ẹ dẹ̀ máa kọrin happy birthday fún mi. Ẹ jẹ́ kí n ṣe birthday mi tán, màá bẹ̀rẹ̀ ní pẹrẹwu kíní matchmaking yẹn, group mi yẹn, màá bẹ̀rẹ̀ dáadáa. And ìjọ birthday mi, mo máa post account mi. Account mi yẹn, orin yẹn ni mo fẹ́ kí ẹ̀yin òbí ọkùnrin àtobìnrin kẹ́ fún mi lówó fún. Ìwọ tó bá mọ rẹ ní òbí rere, torí yẹn bá jáde, ẹ rí reason láti fún mi lówó. I'm pretty sure of that, 100%. Torí yẹn bá jáde, tó bá mọ rẹ ní òbí rere, you have cause to give me, to gift me. And ẹ̀yin tí ẹ dẹ̀ fẹ́ fún mi ní birthday gift náà, you will see my account. I'll put my dom account, my domiciliary account, I'll put my pound account, and I'll put my PayPal and naira account. So ìwọ tó bá fẹ́ fún mi ní nǹkan, you have only choice, o lè pick from one of the accounts láti fún mi ní nǹkan. Ẹ jẹ́ kí n máa fi ìsí ìṣe àlọ. Ẹ má gbàgbé, máa bẹ̀rẹ̀. Mo ti receive àwọn voice notes and messages about mo fẹ́ kẹ́ bá mi wáyọ̀, mo fẹ́ kẹ́ bá mi wáyọ̀, but ẹ má fún mi ní condition. Ẹ mo níyàwó níbi kan mi. You never can tell, you never can tell. Tó bá ti níyàwó tó lè rí láàrin ọdún 2, tó bá fẹ́ máa ṣe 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 káàkiri, you better think twice. Ẹ shabarikolo.com. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit. Gbogbo yín lẹ mọ̀, gbogbo yín tẹ́tí ra lẹ̀ lọ́wọ́ mi, mi rò bóyá ẹ ní any problem. Ẹni tó bá ní issue, ẹ bọ́ síta kẹ́ sọ. Ilẹ̀ Danabit ní K2 Ẹ̀pẹ́ phase 2, 2.5, ó sì wà ní 2.5. Wọ́n ń ṣe promo, my birthday promo, wọ́n sì ń ṣe lọ lọ́wọ́. K2 Ẹ̀pẹ́ phase 2, gbogbo ẹ̀yin tẹ́tí rà á, mo mọ̀ pé ẹ mọ̀ pé ẹ sanwó dànù. Ẹ̀pẹ́ K2 phase 2, ilẹ̀ Danabit Homes and Properties. Ẹ sì lè pè mí láti rà. Ẹ lè sanwó lẹ́ẹ̀mẹ́ta, is 2.5. Ẹ lè sanwó lẹ́ẹ̀mẹ́ta àbí bẹ́ẹ̀ bá ṣe fẹ́ san, bọ̀ kó má ju ẹ̀ẹ̀mẹ́ta lọ. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ. Ẹ ṣé o, mo dúpẹ́, ó dàbọ̀.